Ti mórí fún ẹ. Ó máa dúpẹ́ pé ó fún ẹ ní let my people go.
Àdúpẹ́ fọlọ́run, àbí kí la fẹ́ ṣe sí báyìí?
Ọpẹ́ náà la máa dún fọlọ́. Àní dùn mí.
Fèyí fèyí.
Ah, Lẹ́kan.
Báwo ni?
Ó wàá pàjáre.
Ọmọ ọ̀gá owó àtẹ̀gbọ́n ẹ̀ yìí ṣá. Ọlọ́run á ṣàjẹ́ kí ìwọ jẹ́ kí ó rọ́kọ fẹ́ torí bẹ́ẹ̀ ń gbọ̀n tẹ̀léra yín yìí ò yé mi o.
Wo, ṣé o mọ̀ pé mi ò fẹ́ gbọ́n mi ṣeré? So,
Anyway, it's good. Tọ́míwá o, má gbàgbé o, attendance mi sọ pé bá mi mark. Mọ̀ pé ẹ lè mọ ọmọ lọ́la, èmi ní láti gbé bẹ́ẹ̀ sèkó láti lọ get mo 20 bay ni mo pe owó yẹn, ni mo pe owó yẹn fún ẹ, but 15 fẹ́ gbà lọ dáàdi because latest phone yẹn mú láti bá wọn lò, Ericsson tó ṣẹ̀ jáde mú láti bá wọn lò. So by tomorrow mo padà sílé.
Lókòóso.
Ó yẹ kó sọ.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ẹ̀yìn tó bá tẹ̀ máa gba 50,000. Ewu làbọ̀rọ̀ lọlé látọ̀lá, ó lè lọ́n Friday kó dé ní Sunday àbí Monday.
Bí bàbá yẹn onífàájìyàn kan ni, mo ní láti tètè lọ láti lọ block ẹ̀ mọ́lẹ̀, kò yẹ.
Ọlọ́run aṣọ ẹ lọ, aṣọ ẹ bọ̀. Ṣùgbọ́n gbogbo ibi tó bá yẹ kí n ti dí ẹ, attendance ni o, test ni o, màá help ẹ.
Má gbàgbé, jẹ́ kí n máa lọ. Bí take care náà lọ. Take care, bye. Yeah.
Àǹtí, kí ló ṣe ẹ́? Èwo ló fa mímí kanlẹ̀?
Mo ṣe ní mí kan ni. Kí ló ní ṣe yàn? Ṣebí ilé kan ló fẹ́ lọ gba ₦20,000 lọ́wọ́ dáàdì. Ṣebí owó tán ní ká mú wá school náà ni ló fẹ́ lọ gbà, ló fẹ́ fi gba 50,000. Mo dẹ̀ wá sure pé dáàdì ò lówó tó dáàdì tiwa. Ẹ wá ní pé kíyàn máa ronú.
Fèyí, sórí nǹkan tó ń sọ bẹ́ẹ̀ lórí o, ṣùgbọ́n gbogbo ẹ̀dá nígbà tá à ń bọ̀ nílé ayé, olúkálùkù ló yan àyànmọ́ tiẹ̀. Ká gbà pé àyànmọ́ táwa yàn wáyé òun nìyẹn. Ọlọ́run ti kọ́ wípé true ẹni tá a máa fi délé ayé òun ni bàbá yẹn.
Ọlọ́run kì í yan nǹkan burúkú mọ́yàn. Dáàdì wa tí wọ́n ti stingy jù, wọ́n gbogbo ọwọ́ wọn, wọ́n máa mọ gan ni wọ́n ní fẹ́ náwó ọwọ́ wọn.
Ọlọ́run bẹ́ẹ̀ ni, Ọlọ́run kì í kankan burúkú mọ́yàn. Ṣùgbọ́n ìgbà tá a dẹ̀ ti mọ ìwà dádì ń sìn ẹ́ sórí tó bá mo ti sọ fún yín pé tó bá ti fẹ́ gbà nǹkan lọ́wọ́ dádì, wàá kọ́kọ́ ṣe special prayer, wàá gbààwẹ̀ ọjọ́ 7 síwájú kó tó dijọ́ tó fẹ́ lọ bá àwọn yẹn gangan. By the time tíjọ́ yẹn bá fi pé ó wá ti dọ́wọ́ wọn.
Èmi ò lè gbàwẹ̀ o, mi ò lè gbàwẹ̀ kankan. O gbà náà kò tán, kò yí nǹkan kan padà. O ò gbà náà, so kí ló wá change ń bẹ̀? So mi ò lè gbàwẹ̀ o.
Tó bá gbàwẹ̀ with faith, wàá rí gbà. Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí o, kíní kan kíní kan, mo sọ yìí pé ìwọ náà fẹ́ háwọ́ bẹ́ẹ̀.
Èmi Ọlọ́run máa jẹ́ mọ́ pé máìdí mọ́ mi ni mo ní. Ẹ̀yin náà mọ̀, ẹ̀yin lẹ máa jọ wọn tó lọ́kùnrin ni yín.
Ẹ̀yà Ọlọ́run ò ní jẹ́ kí mi jọ̀jọ̀ kújọ.
Wọ́n lọ́ọ́ bàbá mi iṣẹ́ ògbẹ́kun ẹbí jàre ọ̀lẹ́ ọ̀bùn tágìrì ṣòwò ọ̀bùn tí ò tágìrì ṣòwò kọ́ máa jókòó dèṣẹ́ kọ́ máa wo jàǹbálà ibi ìbí tí já mọ́ wọn lára.
Ẹ kú iṣẹ́ ní ìyá àgọ́ ńlé o.
Ọmọ ọlá ọmọ bá àrígún àlẹ́ ìṣẹ́bọ́ bá àràkàlà mọ̀ gbọ́ àṣòro àbárí wọlé wọ̀dẹ àfojúkọra.
Ẹ ṣé o.
Ẹ̀dẹ̀ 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 ẹ ti múra, ẹ ti ń lọ. Ìwọ kọ́ yìí díẹ̀ kọ́lá èépìnì ló kéré jù, ò ní gbàbọ̀ lọ́dọ̀ rẹ o.
Ẹ̀ ń ṣe pé ni.
Kò ní fún ọ ní nǹkan kan. Ewúrẹ́ wọlé àpọ́n jùrù féfé ni o, kí làpọ́n jẹ kú lẹ̀dẹ̀rán. Bó tiẹ̀ fẹ́ fún ọ, ìyàwó rẹ̀ ò ní jẹ́ ó fún ọ. Mo ṣe rí.
Kì í ṣe bíi ti bá na Tinúọlá ńgbà tí ọ̀wọ́ aya wèrè. Tinúọlá tó jẹ́ pé mi mo fẹ́ fún ẹ̀gbọ́n mi díẹ̀ kọ́ láti mọ bí ẹ̀ ṣe fẹ́ ra wọn. Bí àwọn ọ̀tẹ̀ wèrè mẹ́fà fún yóò ṣe á ní wọn fún lo.
Kí là ń bí ọ, kí ló ń wí yìí? Bẹ́ẹ̀ bó ṣe ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ ń sọ yìí kọ̀ọ̀rán yàn ń ṣe.
Ẹ jẹ́ dáhùn.
Fún bá ń fún díẹ̀ kọ́ lá bàbá tọ̀ mí wá, bá ń fún ní lẹ́tà yìí. Òjò bá náà lọ.
Yín wà fàbọ̀ jẹ yín.
Ẹ yọ tán. Ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́. Lẹ́pẹ̀lẹ́ lẹ́kọ̀ọ́ o.
Ó yé mi àti lọ.
Èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ẹni a bá wí fún ọba jẹ́ ọgbọ́.
Ó jẹ́.
Ẹ gbogbo ara abúlé ńkọ́?
Ẹ àlàáfíà wọn.
Náà ṣe. Bàbá ẹlẹ́rọ ńkọ́?
Wọ́n ní máa kí yín dáadáa làwọn náà wà.
Ṣára wọn lè dáadáa.
Àdúpẹ́, àdúpẹ́, gbogbo náà wọ́n ní á mọ̀ kí yín. Ẹ sáà kó gbádùn Èkó yìí.
Àwa máa nìyẹn.
Ọ̀gá jojúmọ́ lẹ̀ ń sàn ṣe bí ọmọ èké sí.
Ẹ máa gbọ́ ìyá ọkọ mi. Ẹ ń tàn mí jẹ nìyẹn o. Ẹ̀yin tẹ́ ń gbé lábúlé gan, ojú yín ń dán ju tàwa táwa lẹ́kọ̀ọ́ lọ.
Èmi ní tàn wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Ọ̀dà, ọ̀dà àyà mi. Mọ̀ pẹ́, o ṣé o. Ọmú ni àwa ni ẹ mọ̀ bù fún.
Lọ́kàn máa máa ṣe bí kìíní ẹ bí mi nìkan ló wà bá mi. Mi àti tani mi ò ṣe. Èmi nìkan náà máa wá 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 sí bí all the time. Olówó kan láàrin òtòṣì bí owó bí 1 million. Nítorí òtòṣì nìyẹn ni. Everything bẹ́ẹ̀ fún jẹun, èmi náà máa bá bí dùn táwọn lára, èmi náà máa bá. Ṣé mo ń ṣàwó lórí títì ni? Ó sún èmi o, I'm tired.
Daddy Tọ̀míwá, Daddy Tọ̀míwá, mo ti sọ fún yín, mo ní tí àwọn pípé ìbá ti wá, tó máa ń fẹ́ ẹ̀ ṣe fún wọn. Torí tírú wọn lọ́lọ́run ṣe dá yín lọ́lá, ó di dandan kẹ́ ẹ ṣe fún wọn o. Èwo lẹ ń kà yìí?
Owó ni.
Kí lẹ fẹ́ lè ṣe?
Mo fẹ́ fún wọn.
Ẹ́?
Kí ni? Kí ni?
Bàbá Tọ̀míwá.
Kí ni?
Ṣé iye tó fẹ́ kó fún àbúrò ẹ̀ ni? Lẹ́nu gbogbo ọ̀rọ̀ tí ọmọbìnrin yẹn sọ kalẹ̀.
Ok, o ti ń yọ̀. Àbí torí tó bá fẹ́ igbá, wàá rà fún ẹ. Tó bá fẹ́ ilé, wàá rà fún ẹ. O rò pé mo mí tó owó ni.
Kí ló rà?
Ṣé mo gbin igi owó sẹ́yìn?
Kí ni tó ń rà fún mi?
Nǹkan tèmi máa fún wọn lélẹ̀, and don't argue with me. I am the head of this family.
Ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé ní tẹ̀ bá ti rí gbogbo iye owó tí wọ́n wá béèrè, bó ti jẹ́ ìdajì ẹ fún wọn. Ilé ìkéré.
Tó máa sọ kí ni ìwọ ló ń ṣiṣẹ́ sí mi lápò ni.
Èwo, èmi ò fẹ́ sọnù.
This is 1,000.
Èmi ò fẹ́ sọnù o. Èmi ò fẹ́ ìsọnù o. Bàbá Tọ̀míwá, mi ò fẹ́ sọnù.
Má bá mi sọ nǹkan tí yóò ṣe.
Àbírú wàhálà wà ní kí ni sí? Ọkùnrin yìí máa kó bá mi.
Give me that.
Èwo ló dé? Kí ló ṣe yín tójú yín kọ́rẹ́ lọ? Àti pé mo tún ń gbáriwo ẹ̀yin àti ìyá Tọ̀míwá, èmi ló ṣẹlẹ̀, kí ó dé kí ẹ fà pọ̀.
Wọ́n máa bá máa sọ nonsense mi nínú ilé. Ṣé òun ló ta lọkọ nínú ilé? Ṣé èmi ni ọkọ ni àbọ̀hún?
Ọ̀rọ̀ àwọn obìnrin pilẹ̀ gba sùúrù. Ẹ ní sùúrù fún ìyá Tọ̀míwá ni.
Bọ́jà rẹ̀ Ìbídùn.
Ẹ̀yin alákọ̀wé, àlè fi ìgbé ayé ti yín nínú ilé, àlè fi wé tàwa ará oko báyìí. Èmi èsèrú ẹ̀ sọ́kọ mi àmọ́ yàtọ̀. Bọ̀dá mi, ẹ má gbàgbé lẹ́tà bàbá ẹlẹ́rọ tí mo fún yín o. Ṣe mọ̀ pé wọ́n ní gbèsè wá, bí máa lọ wọ́n gbèsè ẹ lọ.
Ok.
Bá ti ṣe tán.
Ẹ tí bàbá ẹlẹ́ran yẹn máa máa rí ní ìparí oṣù, bó ní mo tiẹ̀ tún wá kówó ìsìn báyìí gan sí.
Mo ní sọ fún wọn torí mo jẹ́rìí bàbá ẹlẹ́rọ, wọn ò bí mi. Pèsè tán rán mi.
Ok.
Bóun mo sì.
Ẹ ó yá gbà.
Ẹsẹ̀ ní bọ̀dá mi, ọ̀rọ̀ yìí àwọn ọkọ̀ àyànlẹ́ nígbà mi. Ìyẹn dákun.
Wà á kàn manage, wà á fi wọ mọ́tò. So tó bá di ìparí oṣù tí bíta sọ, màá wá mú wá bùn ẹ àti ti bàbá ẹlẹ́rọ àti everybody.
Bọ̀dá mi, ó yé mi. Ọ̀rọ̀ yín yé mi ju bẹ́ẹ̀ sì sọ lọ. Sẹ́rí àti ẹ̀yin àti ìyàwó yín, ọ̀rọ̀ yín yé mi. Ẹ wá gbà. Sẹ́rí ń parí oṣù tẹ́ ẹ bá ń bọ̀, ń tẹ́ ẹ fẹ́ fún mi tí mo torí ẹ̀ wá, tí ọ̀bọ sí lónìí o, àtọwọ́ ọkọ̀ tí ó gbé ń padà sóko. Ẹ mọ́ ọmọ bọ̀, ọyọ̀ǹde lé. Ọmọ, ń ti yá lọ.
Ìbídùn. Ìbídùn. Ìbídùn.
Bíọ́lá, kí ló dé tí gbogbo òwe ọjà fàyà báyìí?
Mo kì máa ń ṣe mí.
Kì í ṣe wọ́n bíi ti báwo ta ìwọ àti sálẹ̀ jùjọ́ wà ní ṣọ́ọ̀bù. Onígbèsè ni wọ́n mọ yìí o. Voiles kan tí ìyá Káyọ̀dé kó wá fún mi, ẹyọ kan tó kù mẹ́dà.
Àǹtí Yọmí ló wá mú nǹkan láàárọ̀ yìí.
Àǹtí Yẹmí wá mú kan.
Bẹ́ẹ̀ ni mà.
Owó ńkọ́?
Wọ́n ní wọ́n wá fún yín lọ́la.
Ah, onígbèsè ni wọ́n ọmọdé. Onígbèsè ayé àtọ̀run ó ní wọ́n ọmọ ìfẹ́ yà. Ṣé mi sọ fún ẹ pé k'anybody má wàá gbà nǹkan láì kówó lẹ̀?
Kò ń ṣe bẹ́ẹ̀ mọ́ mi ò mo fẹ́ fún wọn lánàá ni. Wọ́n ní ṣe bí àwọn ọ̀hún wọn ṣáà kí n ṣàlejò.
O ò gbádùn. Kò sí ìgbádùn kankan lára ẹ.
Ẹ má bínú mà.
Má sọ. Kó mọ bó ṣe máa lọ gba owó mi wá fún mi ni. O ti gbọ́ nǹkan tí mo sọ. Ah, mọ́mì Fèyí, ẹ rọra jèrè. Gbàgbé tí àwa járe. Ọmọ yẹn má máa dá mi ń gbèsè. Ah. Kókó rẹ bọ́ta fún kó lọ mọ bó ṣe máa gbówó mi wá fún mi. Oníranù. Ẹ lè fi bíbá ilẹ̀ fún 2 weeks. Ó máa bá gbogbo nǹkan jẹ́ fún yín ni.
Wọ́n á máa ṣe sùúrù pẹ̀lú wọn náà ni. Ọ̀rọ̀ tí bí ni mo tiẹ̀ ní kí n wá béèrè, báwo dẹ̀ ni?
Ẹ ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Àná ni ọkọ mi lọ bá ìkan lára àwọn ọ̀gá àwọn custom officers yẹn. Ó dẹ̀ ní pé nígbà tó ń sọ lọ sọ́bọ̀, owó tá a ṣáà máa san, wọ́n ṣáà wá pín owó yẹn kélekèle. Èyí tó máa kan ẹnì kọ̀ọ̀kan wá jẹ́ ₦50,000.
₦50,000 ẹnì kọ̀ọ̀kan?
Ẹ.
Ah, wàhálà dé.
Ẹ dẹ̀ ń ṣe ẹ̀ tó yẹ kẹ́ máa dúpẹ́.
Níbo ni mo ti fẹ́ rí ₦50,000?
Ó yẹ kẹ́ máa dúpẹ́ ni o, kọ́sọ́ ọjà 500,000 náà ní kẹ́ wá fi ₦50,000 gbà. Tó bá yẹ pé wọ́n gbé lọ wá wá táwọn ọ̀tí ẹ̀ fún wa ní nǹkan kan, kí la fẹ́ ṣe?
Ẹ pẹ̀lú ẹ̀ náà, ₦50,000 pọ̀. Àbí máa wáyé mi. Ìgbà tí mò ń mú owó kékeré lọ sọ́jà, wọn ò gbẹrù lórí mi o. Nígbà tí mo wá palẹ̀ gbogbo owó tí mo ní láyé mọ́, tí mo kó lọ sọ́jà ni wọ́n wá gbẹrù. Níbo ni mo máa wá ₦15,000 sínsìn?
Mọ́mí Fèyí, 500,000, ọjà 500,000, wọ́n ní kẹ́ wá fi ₦50,000 gbà. Ẹni ń bolẹ̀ ti fẹ́ rówó. Bó jẹ́ kẹ́ bọ́ síta, kẹ́ tójúlé kiri, kẹ́ tujọ, kẹ́ mọ bẹ́ ṣe máa wá owó yẹn ń sìn. Ẹ gbúdọ̀ rí nínú lẹ́nu èní sí ọ̀la àbọ̀túnla kọ̀ọ̀sárọ̀ Monday náà ní kọ́ kówó wá. Kẹ́ tètè mọ bẹ́ ṣe máa rí ìtẹ́ máa sọ fún yín nìyẹn. Gbogbo ìtẹ́ ń rojọ́ tẹ́ ń ṣàròyé yìí kò bá rárá o. Ẹ jẹ́ ká mọ bá a ṣe máa rí. Ṣé rí, ọkọ mi gan ló yá mi ní ₦50,000. Even gan kó tó yá mi, ikùn mọ́ọ̀tò ń fẹ́ bọ́ sí tòsí. Mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀ lónìí tí bá ti ń gba owó lọ́wọ́ àwọn kọ́sítọ́mà mi báyìí, kí n tètè yá bá òun kówó òun kíákíá ni.
₦50,000. Ọkọ tiẹ̀ ló yàwọ̀ ní 50,000.
Òun ló yá mi.
Má wulẹ̀ jẹun, jókòó, jẹ́ máa lọ.
Ẹ ní mú nǹkan kan.
Ah, irọ́, irọ́, irọ́.
Ok.
Mo ṣé o.
Ọlọ́run á ṣe ìyanu o. Ó dàbọ̀. Yẹ́fẹ̀ yìí máa fọ́ ni o.
So well, ó ṣe rí yẹn.
Ẹ kálífì tí mo ní mi ò ní dábàá rú yẹn.
Inú tiẹ̀ fẹ́ wá bá bí mi pé olóhùn lọ kó owó kan fún yàn kan Kánò àdúgbò.
Ìyá ẹ kọjá mẹ́ta. Àwa rèé o.
Ìyá ń kọ́?
Ó wà ń bẹ, àlàáfíà, àlàáfíà. Ẹ pẹ̀lẹ́.
My dear, ó máa yẹ ẹ kẹ.
Ẹ ó láti yá mi. Ibi tí mo lọ lọ́dọ̀ ìkejì mi, wọ́n ní wọ́n ti pín owó tá a máa fi gba ọjà yẹn, 50,000 ló dẹ̀ kan ẹnì kọ̀ọ̀kan.
Ẹ báwo la ṣe wá fẹ́ ṣe báyìí?
Torí ẹ̀ náà mo ṣe yá sáré padà bọ̀ nílé pé kí n wá bá yín kẹ́ lè fún mi níyẹn lọ́wọ́ yín.
₦50,000. Bó ló fẹ́ kí n ti ríru owó yẹn? Ẹ ìyàtọ̀ mi wá. Wo ẹlẹ́dẹ̀ẹ́ rí mi bí n ṣe dúró yìí. Iye tó yàtọ̀ mi ẹlẹ́dẹ̀ẹ́ rí mi 110 naira. So mo fẹ́ rí ₦50,000.
Daddy Tọ̀míwá.
Ẹ ìyàtọ̀ mi wá.
Ẹ wò, máa dáwọ́ yín padà. Ṣé tí má ti ń gba ọjà yẹn tí mo tà báyìí, máa yọ owó yín.
Ló ṣe ń sọ̀rọ̀, ṣé màá tún máa ṣàwọn síyàwó ara mi ni? My own better half. Ẹ
Ẹ ok, ẹ mọ nǹkan tá a máa ṣe. Ẹ má jẹ́ n kúkú wọlé. Ẹ jẹ́ n sáré lọ sọ́dọ̀ sister, bóyá wọ́n á lè yá mi lọ́wọ́ wọn.
That is it. In fact, sister gan ni. So bá mi rí sister kó bẹ̀ wọ́n pé tó bá máa fi di next weekend, máa wá owó yẹn wá fún wọn pẹ̀lú èlé orí ẹ̀.
Ìtànà yìí tẹ̀ gbàjẹ́ dá padà Ẹ ṣàjẹ́ máa lọ.
Dé nìyẹn.
Ẹ wọ má bẹ̀rẹ̀ sà.
Ó dáa, ó ti yé mi, ó ti yé mi. Gbogbo Ọlọ́run
Má pẹ́ òjò kò tètè wá aṣọ jẹ fún mi o.
Díẹ̀ kọ́lá, ó dẹ́rù bà mí o.
Ìbáwo?
Nígbà tí o ní kò sí ₦50,000 fún ìyàwó ẹ̀, níbo ló ti fẹ́ rí 5 million láti fi finance project tí mo gbé wá síwájú ẹ̀?
Ṣé ibi ló ṣe wà? Èmi àwa jẹ́ kóbìnrin mọ̀ pé owó yẹn wà lọ́wọ́ mi, tàbí kó lè wá gbà á tán. Wọn náà wàá tún máa ṣe, wàá máa yúnra, wàá máa ṣe kó tún lè gbà tọwọ́ ẹ̀ mọ́. Kí ló ń sọ? Kí ló ń sọ?
Ó ti yé mi, ibi tó sọ̀rọ̀ dé yé mi o. Ẹ ká sọ pé ètè ọkùnrin náà tún wà.
Àbí?
Ó ti yé mi.
When we are ready.
Ó ti yé mi, ó ti yé mi. Mi ò mọ̀ pé bẹ́ẹ̀
Bàbá gbé jẹ́ kóbìnrin mọ̀ pé owó yẹn wà.
Ẹ̀rọ kù ajé kò bó ṣe jókòó tó kún rọ́rọ́, ó ti sanra tèkó bọ̀ ó máa.
Láò Ìbídùn. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ará Èkó.
Tó bá jẹ́ pé ajá rẹ̀ forí kómi ni yóò mọ́lé olówó ẹ̀ wá. Tí odò rẹ̀ bá kọ̀tù tó kọ̀wẹ́ ni ọ̀ọ́mà ti padà lé o. Ìwọ yìí òde kò tán ọ̀fẹ́ ja díndín jẹ́ ó fi gbọ̀rọ̀ jẹ́ ká. Ìlẹ́tà tẹ́mi fún ọ sọ wá jábọ̀ fún mi àbọ̀ wá. Ní pa kínní ìlẹ́rìn.
Ó wọ́n ṣe nǹkan o. Ẹ̀gbọ́n mi, bàbá, tẹ́ ẹ bá rí àbùkù tó kàn mí lẹ́kọ̀ọ́, ẹ wo àánú mi ó ṣe yín. Kò ẹni sọ tẹ̀ ń sọ.
Bíi ti bò.
Wọ́n kán ẹgbẹ̀ta lábùkù. Kódà wọn gbàdúrà àwọn àbùkù bá ń fọ́ta mi láyé.
Ta ló fàbùkù kan?
Tinúọlá mọ̀ ni.
Yóò dáa fún Tinúọlá yìí o.
Bó lẹ́yìn náà ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ sì ní yóò dáa fún, ṣé yóò dáa fún lọ́kàn nú ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ọfà àbùkù kan.
Bí mo ṣe ń bọ̀, mo bá díẹ̀ kọ́lá, ìyẹn sì ti kówó o, ó ti kó sínú ẹnfúlọ́ọ̀pù o. Nígbà mo débẹ̀ pé tó ìyẹn tí mo torí ẹ̀ wá rèé o, jẹ́ kó na owó sí mi báyìí ní Tinúọlá bá lọ yarí. Ọlọ́wọ́ gidi tí ń de yín wọ́n tí ń bùjẹ́ báyìí ni ní pẹ́lẹ́jù ń pa ẹ fẹ́ tí Ìbídùn lọ́wọ́ bí ti ń de yín ọkọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ní sẹ́ nígbò ní sẹ́ nígbò báyìí, gbogbo aṣọ ara ọkọ̀ bẹ́ẹ̀ ó fà ya kutukutu ni. Lọ́wọ́ ní kọ̀wé ní fún mi yóò ṣe fẹ́ ìlú lọ́wọ́ Ìbídùn òṣìṣẹ́ kò tí kódà kò lè fàǹtí sí Ìbídùn ní Tinúọlá ń pè mí kinní yìí.
Ó kú kinní kan tó yóò ṣe o.
Kí ló tún yóò
bá rí èmi gan àbàjá kó mú eyín rẹ̀ nǹkan dàbí ọ ní nǹkan máa yá yẹ.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún un wọ yìí.
Èmi sì. Kí ló dé tẹ̀ jápá mọ́nù?
Ẹ má bàjá, má bàjá.
Ẹ má bàjá.
Ìwọ ọwọ́ gbowó bọ̀.
Ẹ wò ó ní.
Lọ́jọ́ jẹ́ àwọn ọmọ mi jàre.
Bẹ́ẹ̀rẹ̀ wa ń jọ̀wọ́ sí jọ̀wọ́ ẹ̀gbọ́n mi sẹ́ ń gbọ́.
Ẹ ọmọ.
Sẹ́yìn rí bẹ́ẹ̀rẹ̀ wa.
Ara nǹkan wọn ṣe bó o ti gbowó bọ̀ o kò wó jíṣẹ́ fún ọ ni o. Ńlọ́jẹ́ ń bá wọn wá ìjà wọn wá bọ̀ ọjà tẹ́lẹ̀ wọ́n yí bẹ́ẹ̀ ni. Má pè mí mọ̀ sọ fún ọ. Má pè mí mọ̀.
Ẹ̀yin ẹ̀ẹ́dùn ẹ̀ Tinú ọlójì àti ìṣe yọ kàn àbùkù ẹgbẹ̀ta lábùkù yọ Kẹ́mi mọ̀ sọ bẹ́ẹ̀. Ṣé lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀yí ẹ̀dùn ọ̀nà ẹ̀tì ẹ̀dùn náà ọkọ rẹ̀ dọ̀ ń yọ̀ sọmọ ìyá rẹ̀ ni sóun ló bí i ni yóò gbádùn mi sóun.
Hello. Yeah, that's right, that's right. Mo wà ní business meeting kan sìn. Mi ò ní lè wá right away. No, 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 no problem. I'm with my bank manager. Àríra ló jẹ́ ká fi Ṣọ̀la, ṣùgbọ́n. Ok, tó bá dọ̀la, ó ṣe gan. Sorry, mo ní láti.
Okay, sir. Mo rí kọ́ yín náà.
Actually, mo fẹ́ ṣe business kan. Mo dẹ̀ máa ní ìdówó gọbíọ̀ láti tìbọ̀ inú business yẹn. So màá ní láti withdraw gbogbo owó mi kí n lè lọ tì bọ̀ business tí mò ń sọ yìí.
Ẹ jọ, ṣé kìí ṣe pé àṣẹyìn ẹ wá fẹ́ withdraw from our own bank to another bank?
No, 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 not at all. Of course not. Ah, kì í ṣe yẹn. You see, ó wà important kí n kó owó gọbíọ̀ sínú business. Mi ì fẹ́ kí opportunity yẹn kó ṣe kíni, kó kọjá mi lọ. So that's what I'm doing.
Well, in that case, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀, Àwa náà ń deal pẹ̀lú àwọn business. Irú business tẹ fẹ́ sí yẹn, ẹ lè jẹ́ káwa náà mọ̀ nípa ẹ̀. A lè assist yín torí àwọn 419.
No, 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 no. Don't even think about that. 419 kẹ̀ no kìtẹ́ ìgbélé ìwé ṣe for ah, of course not. No problem, no problem. So kò sí problem.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀, ẹ ò kàn lè withdraw the whole money in your account. At least something must remain.
Yeah. Bí èlò là ń wò?
At least 50,000.
It's okay. It's all right. 50,000, well, okay. Okay. All right. It's okay. That's no problem.
Okay.
Díẹ̀ Bọ́lá.
Ẹ ọ̀rẹ́ mi.
Jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a bára wa sọ̀rọ̀, à ń gbọ́.
Honestly.
Mo appreciate gbogbo nǹkan tó ṣe pátá. Now, ṣé agreement yẹn kémi pé lọ́ọ̀yà mi wá ní àbí wàá provide lọ́ọ̀yà kan láti endorse ẹ̀ ká mọ̀ pé gbogbo wa la wà legally bound?
Ah, lọ́ọ̀yà fún kíni? For what? No, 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 kí ni fẹ́ máa pé lọ́ọ̀yà fún? So kó lè wá witness pé bóyá ó déwájú dẹjọ́ or what? Sori wọ́tẹ̀ láyé gan-an. Jọ́ láti mọ ránsì over 20 years. Kí ni ẹ bá máa, oh, and all those 20 years mi ò rí ìwà ìṣedédé kan lọ́wọ́ ẹ̀. So kí ló wá? Of course not. Má worry nípa gbogbo ẹ̀. I need gbogbo ẹ̀.
Yes. Ọlọ́run á fún wa ṣe.
Àmín. Eléyìí tó dẹ̀ wá di pásítọ̀ gangan yìí bá ọ̀rọ̀ ilé ìsúnyàn ẹ̀. Ló gbàdúrà léwọ́léwọ́ bí.
Anyway, máa rí ẹ later in the day ni o. Torí máa bọ́lẹ̀ ní junction.
Ẹ ṣé lọ́hùn yẹn? Ẹ no problem. But mo rò pé ó máa bá mi délé tẹ́lẹ̀ ni.
Mo fẹ́ rí ìyá yìí ni. Ó lè máa wà lọ́dọ̀ ọ̀rẹ́ nǹkan bẹ́ẹ̀ kí n kọ́kọ́rọ́ lé lọ́wọ́ ẹ̀.
Ẹ ok, jẹ́ kí n kúkú.
Mo máa rí ẹ lálẹ́.
Ok, jẹ́ kí n. So see you.
Yeah.
Ó ṣé gan ni.
Okay.
Lukman.
Sir.
Lukman.
Sir.
Mi ò like nǹkan tó ṣe fún mi o. Tó ti yẹn sìn. Mi ò like nǹkan tó ṣe fún mi at all. Gbogbo àwọn blocks tí mo rà lọ́wọ́ ẹ̀ yẹn, ó kù 20 kò pé. Báwo ló yẹ láti ṣe yẹn fún mi?
Àwọn pé kọ́ tó kó wọn kúrò bí sà.
Kò pé.
Ẹ sà, mo kó pé sà, mo kó pé, mo kà ó pé.
Mo ní kò pé gbogbo owó padà dé. Mi ò mọ̀ wọ́n. My car, my car. Olè, olè. Ah, olè, olè. Oh Lord. Ah, my Lord. Mi ò mọ̀ wọ́n. Oh, Lukman, see what you have done for me. Yeah, my car. Ṣé mọ́tò yín yẹn ò ṣiṣẹ́
Sà, ah, kò sí ṣe, kò sí bá ti lé.
Oh my Lord. Ah, mo jẹ̀ fẹ́ jórí jórí tó kọ́ sí mi. You see, báwo bí wọ́n ṣe wọ́n ní? Ó yẹ kí n lọ gbé àwọn ọmọ ní school sí ni mo fi ní kí wọ́n bẹ̀ kí n tó kí n tó máa lọ. You are responsible for it. Oh God.
Ó ga o, ọ̀fọ̀ṣẹ́ ni mọ́tò yìí. Kí ló wá kùn ún? Ah, fuck up. Ah,
Irú ẹ̀ ṣíwo leléyìí sìn. Mọ́tò tí mo ti rò pé tó bá dé di ìrókò lásán, ọbẹ̀ dé. Ó dà, mọ́tò kan bọ̀ lọ́nà. Sọ gídànù àgbẹ̀kí tó jọ̀rọ̀ ọ̀dẹ ní ẹni.
Stop, stop, stop there, stop there, stop there, stop there. Ọlọ́pàá ní India, kí ni gbogbo rubbish yẹn? Ẹ kì í wojú ni.
Ẹ jọ, ẹ sáré yá àwọn mọ́tò yìí ká sáré lò. Ẹ jọ tó lọ́lọ́, ẹ dá ẹ dáhùn.
Jáyé ní kíni ẹ̀yin lẹ́ni mọ́tò ni tẹ́bà tẹ dẹ́rẹ́ àtẹ̀ dókùnrin ẹ kì í jọ ẹ̀rọ bẹ́ẹ̀ ni for what?
Olè! Olè! Ẹ o ẹ̀yin ọmọ. Ẹ kú àṣẹ̀yìndè bàbá yín.
Yes, sir.
Lẹ́ o ìyàwó. Ọkọ àṣẹ̀yìndè. Bàbá yín wà, a sì ní fẹ́ kàn yàn yín jẹ àtowó àti nǹkan nǹkan ká lè mọ̀mọ̀ràn tá a mọ̀ fún yín gẹ́gẹ́ bí bàbá kẹ́ ẹ mọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé.
Ẹ mo ti try láti verify balance daddy, ₦50,000 ló wà ní account wọn.
Èló nù ná? 50,000.
Náà ni ó jẹ bẹ́ẹ̀.
Ìwọ ò lè mọ bí bàbá yín fara pamọ́ sí. Ọmọ ara fi pamọ́ bó ṣe ń wo ẹ̀ ń bọ́mọdé ń wọ ìyá yín ní ọmọ gbogbo ẹ̀ ń gbọ́.
Bàbá, bó ṣe rí náà ni ọmọ yín ṣe ṣàlàyé yẹn.
Bó ló ṣe rí, bó ló ṣe sọ. Àmọ̀ wá rugi oyin o, àmọ̀ sí àmọ̀ yẹn kọ́ ń bí àgbọn ti ga o.
Iye tó wà ń bẹ̀ náà ni, iye tá a bá ń bẹ̀ náà ni.
Ẹgbẹ̀rún lọ́nà mọ́ kó lára yín, mọ́ kó lára ìyá yín.
Ọ̀gbẹ́ni náà lè bá pọ̀. Ó tó ń fọfọ́ ra ilẹ̀ ra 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 ra.
Jẹbi ológbò kọ́. À ń fọra la bí ojólógbò kọ́ máa fara ìyá yín sòótọ́ lẹ́nu nu máa ń fọra la. Tí n bá dijú tí mo là wà báyìí bọ́jẹ́ lójú ran mo mọye mílíọ̀nù tí bàbá yín ní ní báńkì.
Bẹ́ẹ̀ni, ìrínisí ìṣeni lọ́jọ́.
Kátàgbẹ́ráwọ̀ ká fáwọ̀ ká gbéyàwó wọ́n bímọ náà tán wọ́n sọ lọ́wọ́ lẹ́yẹ. Àwọn bàbá wa ní lọ́jọ́ alẹ́ omi ní gbé wọn lọ. Ìwọ ó jókòó tẹ gbogbo ẹ̀ báwọn.
Ẹ ò kò sí nǹkan tí daddy ní nígbà ayé wọn tèmi ò mọ ibi tí wọ́n kò sí. ₦50,000 ló kù l'account wọn, mummy ò mọ nǹkan kan.
Ọ ń bọ̀ wí.
Èmi kí màá bá wí bàbá, ẹ̀yin ní fún lé sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀, ẹ̀yin mi ì bá sọ̀rọ̀.
Ẹ̀yin ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Wo ìwọ kí mo bá lọ́rọ̀, ìyá ẹ̀ ni mo bá lọ́rọ̀. Wo ẹjọ́ tiẹ̀ sì kọ́, ẹjọ́ aláìsí ni. Tó o bá ti rí èèyàn tó ṣe wípé nígbèésí ayé rẹ̀ tó bá ti lóbìn ọ̀rọ̀ me and you and you are me, n ò fẹ́ mọ̀lẹ́bí, n ò fẹ́ bí kankan lọ́dọ̀ mi, ìní bá ń gbóbìn rẹ̀ ṣe wàhálà ń bẹ fún lọ́jọ́ ọ̀la. Ewu rẹ̀ ńlòun náà rí un. Ẹjọ́ aláìsí ni ó ti kó gbogbo ìgbésí ayé rẹ̀, ó ti kó lé ọ lọ. Èwo hùn mọ́ parọ́. Ṣé bí èyí tó tẹ̀lé ní ká tiẹ̀ pẹ́ àwa jùlọ.
Yàtọ̀ mi wá ọpọn ọmọ ọpọn ọmọ ọ̀pọ̀ ìbániyàn gbóná mọ́ láìsọ̀kà ṣé ìwọ nìkan lóbìn bóbìn làwa náà èwo ni kówó jẹjẹjẹjẹ ọpọn ọmọ.
Àì máa sọ máa sìn gbogbo owó díẹ̀ kọ́lá ọtún tẹ ọtún jókòó tẹ ọ tẹsẹ̀ bọ̀. Títí ìyá ní ọ̀tọ̀ ó rí ẹ̀ka lọlé.
Òdodo ọ̀rọ̀ wọn sọ fún ọ.
Tọ́gbọ́ àwa ti ń lọ ìyá tọ̀mí wá bí ẹ ṣe wí ni kò ṣe o kọ́ jẹ́ kọ́ mọ́ jẹ́ tán mọ́ náwó nǹkan mọ́ náà tán mọ́ kọ́ lórí bí edé ó lè.
Àtọ́jọ́ kùnrin.
Ẹ̀ lànà ilẹ̀ làálẹ̀ yóò rí bí edé mọ́ náà tán mọ́.
Díẹ̀ kọ́lá máa fi ẹjẹ́ mi o.
Daddy mi, kí ló dé?
Kí ló ń ṣe yín?
Jókòó.
Kí ló dé tẹ̀ torí rò tẹ̀ ń ronú?
Wàhálà kan dé bá mi báyìí.
Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà. Irú wàhálà wo?
Kò yé mi rárá, mi ò mọ ohun tí mo fẹ́ ṣe. Kí díẹ̀ Kọ́lá ọ̀rẹ́ mi tó kú, iṣẹ́ kan pa wá pọ̀ tó jóun ló kówó ẹ lẹ̀. Iṣẹ́ tá a wá ń ṣe yìí, èsì ẹ ti jáde, èsì ayọ̀dẹ̀ ni. Ó yọ owó gidi. Owó tá à ń sọ yìí ó dé báyìí. Àmọ́ kété tí díẹ̀ Kọ́lá ti kú, nìjà ti wà láàrin ìyàwó díẹ̀ Kọ́lá àtàwọn ẹbí ẹ̀ lórí ọ̀rọ̀ ogún ẹ̀. Ní báyìí owó tó délẹ̀ mi ò mọ ibi tí n fẹ́ gbé sí. Bóyá kí n fún ìyàwó díẹ̀ Kọ́lá ni o, àbí kí n kó fáwọn ẹbí ẹ̀. Wàhálà tó dé bá mi báyìí nìyẹn.
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Ìyàwó ẹ̀ tó mọ̀ ń pa property ẹ̀, òun náà lè máa kó owó ẹ̀ fún.
Mọ́mí ni mọ́kàn kúrò nínú ẹ̀. Pé èèyàn mọ̀ ń pa n tó wà láàrin mi àti díẹ̀ Kọ́lá, kò sọ̀rọ̀ ńbẹ̀. Kò sí hóró ẹnìkan tó mọ̀ ń pa ẹ̀. Ìyàwó ẹ̀ ò mọ̀ ń pa ẹ̀. Àwọn ẹbí ẹ̀ ò mọ̀ ń pa ẹ̀. Ọmọ ẹ̀ ò mọ̀ ń pa ẹ̀. Wò ó, pẹ̀lú pẹ̀lú pòun ló kówó lẹ̀, kò sí làgàtà, kò sí amòfin kan tó dá sí. Àárín èmi ẹ̀ àtọlọ́run nìkan ni.
Pé ìyàwó ò mọ̀ ń pa ẹ̀ rárá.
Kò mọ̀ ń pa ẹ̀ o. Ibi tí gbogbo ẹ ti dé bá mi nìyẹn o. Mi ò mẹ́ni tí màá kó, mi sì fẹ́ jègùn mọ́yán.
Ojoojúmọ́ la máa ń gbàdúrà. A máa ń bẹ̀bẹ̀ fún àánú. A ń bẹ̀bẹ̀ fún ojú rere ìwọ Ọlọ́run ọba. Àní kọ́lọ́run kó ṣíjú àánú wò wá. Àdúrà wa ló má gbà yìí. Daddy Níní. Èmi ò bá jẹ́ kí èmi bá sọ fún yín pé ìṣe ní kẹ́ jẹ́ ká jẹ́ kínní ìsara. Nígbà tí ò sí ẹnì kankan tó mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ ká jẹ́ sára. Ọlọ́run ló ṣàánú wa yẹn. Ọlọ́run ló gbé ìrànlọ́wọ́ dé fún wa. Ẹ má wàá jẹ́ ká wá fọwọ́ ara wa ká wá fi lé àánú dànù. Ṣọ́rọ̀ mi ti yé yín. Ṣe ní kẹ́ wá ṣe ẹnu yín báyìí, kẹ́ ṣe ẹnu yín kóhún. Kẹ́ má jẹ́ kí ẹ̀dọ̀ Ọlọ́run kan mọ̀. Òkú ọ̀run náà ló rán láàánú sí wa. Ẹ jẹ́ ká jẹ́ sára. Nǹkan tí màá sọ fún yín nìyẹn. Wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dénú àdó dídì o.
Àṣé ní ṣe bàjẹ́ o, ẹ ó gba èrè yín, mo fẹ́ kẹ́ mọ̀.
Ká jẹ́ sára.
Ayé ni ọmọ ọ̀run òpèkè, omi tá a bá dà sórí ilẹ̀ ló ń kàn.
Ṣé bíbá ilẹ̀ yìí wà látẹ̀ nǹkan ni? Orí ìrònú yìí náà lẹ ṣe wà. Mummy, ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa. Ẹ má fi ìrònú para yín. Ẹ mummy. Mo dẹ̀ wá sure pé ẹ ti jẹun látàárọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ mummy.
Ebi ò pa mí.
Ẹ má sọ pé ebi ò pa yín. Tẹ́ bá jẹun lẹ máa lára yín máa fi wà healthy. Ẹ mummy. Mummy, ṣé kí n bá yín rò àmàlà? Mummy, ẹ need láti jẹun so that tẹ́ bá jẹun ara yín máa wà okay, so that gbogbo bẹ́ẹ̀ yín ronú yìí kò dáa. Mummy, ẹ má sọ wá dọmọ òrukàn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́. Ṣé kí n bá yín rò? Má bá yín rò so that ẹ lè jẹun. Ṣé gbọ́? Ẹ jẹ́ kí n lọ bá yín rò àmàlà wá. Tẹ́ bá jẹun sí ara yín á balẹ̀. Ṣé gbọ́, mummy?
Tó wọlé máa tẹ̀gbọ́n mi àti wọn wà nílé, kò sí anybody, mo dẹ̀ wá kitchen, kò sí anybody.
Kí n má bá ọ̀tá jókòó dáhùn ẹ̀dá mi ò yé dákun orí mi àṣà mi kẹ́kọ̀ọ́ wẹ́lẹ̀ mi kẹ́ ìròyìn mọ́ ọbẹ̀ yẹn lọ́kọ̀ adìyẹ ràgà bọ́ ọmọ rẹ̀ olúwa mọ́ bá wọn kọ́ kì í lọ fún wọn ojú àṣà.
Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, ẹ mọ́mí, ẹ jọ̀ọ́ mọ́mí, kí ló ń ṣe yín? Ẹ nǹkan ṣe mọ́mí, kí ló ń ṣe mọ́mí? Ẹ.
Kí ló dé, kí ló dé, kí ló jẹ, kí ló jẹ?
Mo ṣe bá wọn ra àmàlà tó ń sìn ní kó wá jẹun.
Wọ́n lòrò.
Ẹ mi mọ wọn tí ì jẹ.
Mọ́mí, kí ló dé?
Mọ́mí, ẹ ṣá ẹ mọ́mí, ẹ gbọ́ mi.
Lọ bomi wá, dìde, lọ bomi.
Mo ti gbọ́.
Mọ́mí, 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 ah, mọ́mí, mọ́mí, ah, mọ́mí, ẹ má ṣe, ẹ má ṣe, mọ́mí, ẹ má ṣe, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Kí ló dé? Mọ́mí, mọ́mí,
mọ́mí, kú mọ́mí.
Ìgbà mi, mọ́mí, ẹ̀yin náà máa ṣe báyìí fún wa, ẹ ṣàánú wa.
Àti jẹ ó nira. Nígbà tí mọ́mí náà tún wá ṣaláìsí, láńlọ́ọ̀dù ní ká fò ká nìṣó. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí, ìta ní ẹrù èmi àti Fèyíṣará wa. Wọ́n wá wò ó pé kò sẹ́lòmíì tá a lè lọ bá, alẹ́ lómi àfẹ́yìn nìkan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní fìyà jẹ yín. Ẹ wọlé apá àníyá àní bàbá mọ́, ẹ jọ̀ọ́, tí lórí bí bá tiẹ̀ lè gbà wá sọ́dọ̀, ẹ ṣàánú.
Tọ́míwá, má sunkún mọ́. Nígbà tí wọ́n jẹ́gbọ́n tó ń sunkún báyìí, èmi lọ fẹ́ káàbúrò rẹ̀ ó ṣe àbúrò rẹ̀ tó jóbi ebọ́ ọkùnrin nìwọ ọkùnrin mọ́kàn ni ẹ̀ mọ́ sunkún mọ́. Olórí ẹbí fẹ́ẹ́ dé àbí bọ̀dá mi.
Daddy ò sọ fún wa pé àwọn máa kú. Mọ́mí náà sọ fún wa pé àwọn máa kú, ẹ jọ̀ọ́.
Èèyàn á máa sọ pé òun fẹ́ kú bọ́ bá fẹ́ kú, àti wípé gbogbo ẹjọ́ iná ló ti rò fún mi. Èwo làbúrò arógbó mi ẹ̀ wá báyìí.
Ẹ ǹlẹ́ o.
Ẹ̀gbọ́n mi.
Ẹ káre o. Yọ yẹ yín o. Yọ yẹ ẹ̀yin ọmọ. Ẹ kẹ́yìn bàbá yín o. Ẹ lè tẹ́yìn náà ṣe o. Tọ̀mí wá kọ́ yìí. Èyí sára. Ẹ káre. Ẹ kẹ́yìn bàbá yín o. Ẹ tẹ́yìn náà ṣe o.
Ẹ pẹ́ fún wa, ẹ̀mí yín ogun. Ẹ rí àwọn ọmọ yìí ni mo rí bí mo ṣe rí ẹ̀yìn ni wọ́n bá dé, mo tiẹ̀ kọ́kọ́ ń wò pé ẹ̀yin ní torí gbà wọ́n fi wá bí ìkànnì bóyá wọ́n jù báyìí lọ ju gbogbo ẹ̀ lọ. Wọ́n bá tẹnu bẹjọ́ yìí bí ilẹ̀ bí ẹni. Wọ́n ní láti gba bàbá àwọn ti kú, tíyá àwọn sì ti ṣe aláìsí, àtijẹ àti mú di wàhálà fún àwọn. Kò síbi táwọn máa gbé. Òun wá rò wípé kò sáà ní burúburú káwọ̀ ọmọ ní mọ̀lẹ́bí bàbá bí wọ́n ṣe wọ́n ara wọn lọ́kọ̀ọ̀nù tí ń bọ̀.
Ṣé bàbá wọn lẹ́bí ni? Ṣé bàbá yín lára sọ lẹ́bí?
Bọ́rọ̀ bá délẹ̀ báyìí á pè án lẹ́bí náà ni, àbí bò wà láṣẹṣe.
Táwọn alẹ́bí bàbá wọn. Wọ́n láì fi wọ̀ n bá sì ṣépè fún ọ yóò mú ọ.
Bàbá.
Ntọ́ wa gbé fìlà rú tó ń bọ̀, ṣé ẹni mà ti di olùnàgún náà ni ọ mà ti lọ rẹ̀. Ńgbà ya yín ní ṣe bó ṣe ṣe kọ̀ mọ́ bí bàbá yín rí owó mọ́. Ẹ̀yin yẹn lọ gbẹ́ kẹ́ ẹ gbẹ́ kótókótó ẹ gbẹ́ gbẹ́ ẹ hu jáde ẹ mowó ẹ máa ná. Ṣé kí n ré ìsun dàbú ni àbí ń lọ ta mọ́sìnì mi n fi gbalé fún àbí kẹ́lẹ́ ní í ṣe.
Bàbá, ẹ má sọ báwọn bàbá.
Kò burú.
Ẹ má sọ báwọn. Ìyẹn dákun ojú ní rojú sànà àwọn ọmọ yìí kéré ń bo wọn mọ̀ gbé mi bá ní wọ́n mọ̀ bọ̀ lọ́dọ̀ mi, ṣùgbọ́n iná sábà fi gbogbo ẹ̀ ṣeré mọ́ fi tọ̀dọ̀ tèmi náà ṣe rí.
Èmi ìfẹ́ gbogbo Yorùbá tẹ́ ẹ máa sọ yìí, ọba wípé ọmọ bọ̀ wádọ̀ rẹ, Ọba wípé ọmọ bọ̀ wádọ̀ rẹ̀. Ẹ wò ó bàbá ọjà yìí, ṣe rí èyí tèmi kàn fẹ́ kí a ṣe ń bẹ̀ ni wípé bàbá ọ̀sá lè fẹsẹ̀ gùn kápá ayọ̀ lẹ́sẹ̀ ọmọ rẹ̀, kápẹ́ ìyá tí wọ́n ya láìdá nítòótọ́ ìwà rẹ̀ ọ̀dà sí gbogbo mọ̀lẹ́bí àní yòróró ẹ̀ lára àwọn ọmọ yìí mọ̀nà ìka.
Dákun gbọ́ tí ọjà yìí.
Ẹ daddy, ẹ wò, n tá à ń sọ ni pé ẹ jọ̀ọ́, bó tiẹ̀ ṣe yàrá kan kẹfíìmù àti àbúrò mi Fèyíṣará ká máa sùn bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Tó ń wínú kí n lọ́n ọmọ mi jáde, àbí tọkàn bá sùn lẹ́ẹ̀nà ọmọ mi kọkàn nù yóò sùn lé lórí, àbí bẹ́ẹ̀ kẹ́.
Ìbá tiẹ̀ ṣe bó ṣe ṣe bó ẹ̀ bá ní wọ́n máa bọ̀ ń bò wọ́n ń bò lu ẹ̀ ní tí wọ́n.
Bó ló ṣe Omi lọ́mọ pọ̀ lójú tiẹ̀ pẹ̀lú ẹkún ẹlẹ́yà tó ń sun. Ibi sì wá ṣe léèsì tó máa ṣe wàásù mi ò n ò gbọ́ nǹkan kan mọ́. Ẹ máa róńṣẹ́ mi ọjà èèyàn ọmọ bí n bá rò sí yóò dáa fún yín.
Èmi tí mo tún lè pé wọ́n ṣe bákan. Èmi náà tèmi tóbi lẹ́rù bá lè kún ni ẹ̀yin náà sá mọ bí gbogbo ẹ ṣe rí ẹ̀ dákun torí Ọlọ́run.
Ẹ sọ̀rọ̀ ilẹ̀ ẹ̀yàn ọmọ ẹ gbọ́, ẹ máa róńṣẹ́ mi jẹ́ wọn róńṣẹ́ mi. Ẹ káre, ẹ káre, ẹ ní kọjọ́ ọlọ́jọ́ lọ. Mo sọ fún wọn bàjẹ́.
Wọ́n ṣe tó tó yẹn. Ẹ sọ tẹ́ fẹ́ fi owó yẹn ṣe fún ẹ.
Ẹ wò daddy, in fact a sọ fún wọn wípé owó yẹn gangan kọ́ ní pàtàkì. Tó bá tiẹ̀ lè fún wa ní yàrá kan lọ́dọ̀ wọn kémi àti Fèyí ká forí pamọ́ sí, a ní ìdówó yẹn.
Kí ni wọ́n á sọ?
Ah daddy, wọ́n lé wa bí ajá ni.
Irọ́ ni. Olórí ẹbí màbẹ́ bí jẹ́kẹ̀ lẹ́yìn jáde. Ebi ń tán sọ ní pé adìyẹ kì í kú ká dẹ̀yìn ẹnu. Bá a ṣe bá a lẹ́nu àwọn àgbàlagbà nìyẹn. Wọ́n fẹ́ fún yín dànù ni. Ah, ó ga o. Ah, àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Bípilẹ̀ bá bàjẹ́ tó lódodo dà. Ó mà ṣe o. Ikú mà bọ́lá jẹ́ o. Ẹ èlò wa ni owó tẹ́lẹ̀ ń fẹ́ yẹn gangan?
Bíi ₦40,000 ni sir. A lọ sí ọ̀dọ̀ agent kan, ó wá bá wa rí room kan. Ó dẹ̀ jẹ́ ká understand pé àti agency fee àti everything, gbogbo total package ẹ̀, ₦40,000 ni for a year.
₦40,000. Ẹ dẹ̀ ti lọ wo ilé yẹn?
A ti wò ó.
Ó tẹ́ yín lọ́rùn?
Ok, èmi àti.
Àdúgbò ibo lẹ rí sí?
Ìsàlẹ̀ gangan ní ibi tí a rí lè yẹn sí.
Kò yẹ kí yẹn nira púpọ̀.
Ẹ ǹlẹ́ o, ẹ máa bọ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yes, ma'am.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ ma.
Ẹ ǹlẹ́.
Yes.
Àwọn ìyá àgbà ńkọ́?
A wà dáadáa.
Daddy wa, ẹ jẹ́ n rí yín.
Mo ń bọ̀.
Yes, sir.
Ẹ jẹ́ n sáré rí ìyá yín.
Ah, mo fún wa.
Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fáwọn ọmọ yẹn?
Mo fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni.
Ẹ fẹ́ fún wọn lówó. Ẹ ti ẹ mọ̀ bára yín. Ẹ mọ̀ tó bá ti níṣòro kékeré kan báyìí tí wọ́n ń bọ̀ bíbá yìí nìyẹn. Àbí ṣé àwa jẹ́ Father Christmas ni? Torí kò yé mi. Àwọn fámìlì wọn ò lè ràn wọ́n lọ́wọ́ ni. Àbí kí n tiwa? Ah ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run yẹn olórí ẹrú ẹlẹ́rù kò wá fà tiẹ̀ dání. Kí ló dé? Ẹ fẹ́ fún wọn ní 40,000. Tó bá yá yín ẹ gbé 2,000 lọ́wọ́.
Àṣebí ṣe bàjẹ́ o, ẹ ó gba èrè yín, mo fẹ́ kẹ́ mọ̀. Àṣebí ṣe bàjẹ́ o, ẹ ó gba èrè yín, mo fẹ́ kẹ́ mọ̀.
Ẹ gbà kẹ́ fi ṣe owó mọ́tò. Ẹ má wulẹ̀ sọ pé ẹ̀ ń padà wá mọ́. Tí owó yẹn bá ti yọ sí mi lọ́wọ́, ₦40,000 yẹn, èmi á pè yín ibi tẹ́ ẹ bá wà, máa fẹsẹ̀ mi rìn wá mú báyìí.
Ẹ daddy, ẹ understand wa o.
Mo ọ̀, mo ọ̀, ah, mo ọ̀ dáadáa.
Nǹkan tá à ń sọ ni pé presently kò síbi tá à ń forí pamọ́ sí.
Gbàgbàgbà, mú dání, mú dání. Kí ẹ má tún dá yín dúró. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tí ẹ ní láti rí kíákíá kíákíá ni, ẹ lè ya. Ibi tẹ́ ẹ bá ti ya, èmi á dá padà.
Ẹ daddy, nǹkan tá à ń ṣàlàyé ni pé kò síbi tá a ti máa rí owó yẹn yá báyìí, kò dẹ̀ síbi tá à ń forí pamọ́ sí.
Ẹ níbi tẹ́ ń forí pamọ́ sí?
Rárá, rárá.
Ẹ lẹ́nu àná sẹ́ni ń bolẹ̀ forí pamọ́ sí?
Irú àná yẹn ń sìn, mo ní kí Fèyíṣayá wá church kan lọ sùn sí ni. Èmi dẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi kan, a jọ sùn yàrá kan. In fact, àwa 15 la sùn yàrá yẹn.
Ní yàrá kan ṣo?
Bẹ́ẹ̀ni.
Èèyàn 15?
Bẹ́ẹ̀ni.
Ẹ ó dáa, ó tiẹ̀ kẹ́kẹ́ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Sórí àwọn olóyìnbó ní if there is no event, there is no history. Bẹ́ẹ̀ ni gbogbo ohun téèyàn bá máa fi pàtàn láyé yìí, ilé ayé náà ló ti máa bá. O gbọ́ mi, gbogbo ibi tí ẹ̀yin tí ẹ̀ tún rí orí pamọ́ sí yẹn, àwọn kan ò rí o. Kò tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Ìwọ rí yàrá ṣọ́ọ̀ṣì sùn, ìwọ rí yàrá tó jẹ́ pé ẹ̀yin 15. Ó tó yín. Tẹ́ bá ti mọ bẹ́ẹ̀ ṣe máa sùn ní bùnbùn àti ìró ìró, ẹ̀ sùn ẹ̀ jí. Ẹbí kéèyàn ti sùn kó ti jí ni, kí la gbé wáyé, kí la máa gbé lọ. Ẹ fọkàn ara yín balẹ̀. Tọwọ́ ọmọdé ò bá tí ì bá ikú dàbà, kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ẹ sì máa ṣe bẹ́ẹ̀.
Èmi ò nífẹ̀ẹ́ sí o. Ah ah, báwo lè máa stop education yín nítorí ti tèmi? Ah, ọ̀gá o. Ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ó máa affect future yín ni. Ó máa affect tèmi náà.
Fèyí, Fèyí.
Mi ò nífẹ̀ẹ́ sí o.
Ẹ ǹlẹ́ o, ọkọ mi gbogbo yóò dáa fún yín.
Màmá, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin bá ti ẹ̀yin dáadáa.
Ẹ ṣoríire o.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ yín yóò já sáyọ̀.
Gbaṣọ wọn, gbaṣọ wọn, gbaṣọ wọn.
Ilé ọkọ mi. Sátì ẹ̀ bá ń kó lọ kó lọ. Èmi náà ni wọ́n kò sí. Ọ̀kàrẹ̀ láì.
Màmá, ẹ jókòó.
Ó kí lẹ́ kọ̀kọ́ jẹ náà, ẹ jẹ́ n bá yín gbọ́ oúnjẹ.
Àní kẹ́ ẹ jókòó, ẹ dé tẹ́ máa ṣe wàhálà ni.
Àní ẹ jẹ́ n bá yín tẹ̀bà. Mo ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ n tẹ̀bà fún yín.
Àjẹ́, ẹ jókòó náà. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ.
Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Màmá, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Ó àmín àṣẹ.
Ọlọ́run á jẹ́ kẹ́ jẹun tiwa náà pẹ́ pẹ́ pẹ́.
Àmín, àmín.
Ṣé rí ní agbára Ọlọ́run, ẹ fi ọwọ́ yín méjèèjì pẹ̀lú àlàáfíà tó péye, ẹ gbé ọmọ tèmi, ẹ dẹ̀ tún gbé ti Fèyí náà. Ti Fèyíṣayá náà nínú àlàáfíà tó péye.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ màmá, mo ti pinnu.
Ó
Mo pinnu wípé ilé ìwé tèmi kó dúró ná, kí Fèyí bá lè parí títí ẹ̀.
ah, torí kìnnì.
Màmá, torí owó yìí náà ni. Ṣé mọ̀ wípé nǹkan ò lọ bó ṣe ń lọ bí ti tẹ́lẹ̀ mọ́. Nítorí ìdí èyí, mo wò wípé ọkùnrin lèmi, ìgbàkúùgbà ni mo lè padà lọ sí ilé ìwé tí mo lè lọ ká ti tèmi. Àmọ́ ẹ̀yin náà lè máa ń sọ wípé ilẹ̀ obìnrin ńkọ́ kò kí ń pẹ́ ṣú. Torí náà mo wá wò wípé gbogbo owó tí bá rí tù jọ kí n fi rán Fèyí ní school kó ń fi parí títí ẹ̀ náà.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, ọpọlọ rí ò ní díbàjẹ́, orí rí ò sì ní burú, làákàyè ò ní kúrú.
Àmín. Àmín. Àmín.
Ọ̀rọ̀ tó dáa lọ sọ lóòótọ́, ṣùgbọ́n ayé òde òní ò rí bá wọn. Ọ gbọ́dọ̀ kàwé, àbúrò rẹ náà gbọ́dọ̀ kàwé. Ẹ ní kàwé mọ̀nàkà ẹ̀. Ìyá yín tó jẹ́ mi ni mo bí, ọ kàwé. Ẹ̀yin ọmọ ọmọ mi, ẹ̀ sì á ní kàwé. Ọkọ mi, gbogbo bí ẹ bá fẹ́ kàwé dé lẹ́ẹ̀kadé, bó ṣe kí n gbégbá bára. Ẹ ka ìwé, ńgbà ẹ bá tó sọ pé tó, ẹni tó lókun tẹ̀rín kọ́ má ti jà báyìí ni ẹ máa gbàdúrà. Ẹ ti gbọ́ mi, ẹ kàwé.
Ẹ màmá, ṣé rí ọ̀rọ̀ yunifásítì, ọ̀rọ̀ yẹn ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Owó tá a máa ń san ní yunifásítì yóò pọ̀ ju ṣúgà ₦5, búrẹ́dì ₦30, géṣà ₦60 tẹ́ ń tà lọ.
Owó mọ̀ ni, owó ni bó ṣe ń wò wẹ́rẹ́wẹ́rẹ́ ń.
Ah, màmá, mo mọ̀ pé owó ni, mo mọ̀ pé owó ni, àmọ́ kò lè tó. Nítorí ẹ, màá sọ fún yín pé èmi ti ríṣẹ́.
Irú iṣẹ́ wo lórí? Ọmọ ńlé ọmọ ọlọ́nà mọ̀ níyàn, mọ̀mọ́ bá ń lójú jẹ́ tọ̀ mí wá. Tọ̀ mí wá, mọ̀mọ́ bá ń lójú jẹ́ mọ́ kó bá mi. Iṣẹ́ ìwo lórí? Kí ni n sọ fáyé pé mò ń ṣe? Iṣẹ́ ìwo lórí sọ fún mi.
Mo rí wọn tó ń kọ́lé, mo dẹ̀ yà ń bẹ̀, mo bá wọn rú yẹ̀pẹ̀, mo bá wọn gbé block, mo bá wọn gbé pọnpọ́n.
Tọ̀ mí wá pa mí. Tọ̀ mí wá bà ń lójú jẹ́. Kí mo ṣe? Ta ni mo ṣe? Ọjà wo ni mo rà tí wọ́n sanwó? Ọmọ onílé ọlọ́nà. Ọwọ́ àdọ́mọ tí ń ro pọ̀npọ́n.
Wọ́n bá ń kó ní nǹkan jẹ́rìí látìgbà tí wọ́n ti bí mi. Ibi tọ́ba dáa ni mò ń lọ́wọ́ sí. Wọ́n lọ́wọ́ sí nǹkan aburú, kí ló dé tí nǹkan mi fi rí báyìí? Olúwa, níbo lójú rẹ wà? Níbo lójú rẹ wà? Ah, kí ni mo ṣe? Ta ni mo ṣe? Ọjà wo mọ́ra tí wọ́n sanwó tọ̀ mí wá? Ah, bàbá wa rí bẹ́ẹ̀, jẹ́jẹ́ láyé gbà ó tọ̀ mí wá. Gbogbo ibi tó o bá nawọ́ sí ọ̀nà ni ó máa jẹ́. O ò ní ṣìrìn, o ò sì ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ọ̀rọ̀ rí ò sì ní dojúrú. Ṣọ́ra ṣe o. Sórí lẹ̀kùn tí ọ̀la lùgbàgbà, ìjókòó jẹ́ẹ́jẹ́ ni. Ọmọ tí ọba ní bàbá kì í jíjẹ bí o. Àwọn àgbà sì tún bọ̀, wọ́n lọ́bẹ̀ tí ò léèkù lódò gbẹ̀sápá. Ọmọ tí ò ní bàbá láráyé máa fìyà jẹ. Tọ̀míwá, rọra. Dákun baálé mi, gbogbo bí o bá ń tọ̀ báyìí, ọ̀nà rẹ̀ ni ó jẹ́. O ò ní ṣìrìn, o ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ìwọ náà ò ní síyan. Ọ̀rọ̀ tiẹ̀ náà ò ní dojúrú, ò ní síléyà bí ìyá rẹ̀ ṣe síléyà. Ìyá rẹ̀ síléyà ní.
Màmá, ó ti tó, ó ti tó.
Ẹ̀rí báyìí.
Ó ti tó, màmá, ó ti tó.
Ẹ wá o, tá a bá dìbò ká má yìn lékè ní kọ́ máa kọ́bẹ̀ ẹrin wa jẹ. Káwẹ́ni tó wúlò ká dìbò fún ẹrin wa. Tọ́míwá.
Ah, ọ̀gá. Ẹ sà.
Wọ́n ti múra lẹ́nu.
Bẹ́ẹ̀ ni sà, àti ṣetán.
Àwọn yòókù nǹkan tí wọ́n.
Àwọn náà ti fẹ́ ṣetán.
Dada, yà ṣe báyìí. Ọgbà. Kò fi change tó bá kùn lérí ẹ̀ kó fi tó wọ́ ọkọ̀ padà sí site lọ́la.
Ẹ ṣé sà.
Kò ṣeun.
Ẹ ṣé.
Ó dáa.
Daddy Níníọlá, mo máa fẹ́ bá yín sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ ọmọdé náà mo fẹ́ bá yín sọ. Mo fẹ́ bẹ̀ yín torí tọlọ́run. Màá fẹ́ kẹ́ ká mú ọmọdé kúrò ní yunifásítì ìjọba tó wà yẹn, kẹ́ ká fi sí tàwọn aládàáni. Ẹ̀yin náà wò, èní wọ́n jà school wọn, wọ́n ti school, ọ̀la wọ́n jà wọ́n tì. Time dẹ̀ ń lọ, obìnrin dẹ̀ lọmọdé yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín nìyẹn.
Mọ́mì Níní.
Sir.
Ó dẹ̀ rò pé èyí tó ní ká ṣe yìí ló yẹ ká ṣe lọ́wọ́ tá a wà yìí.
Tá bá fẹ́ ṣe, Ọlọ́run ti fún wa ṣe. Owó kúkú wà tá a lè fi ṣe. Kì í ṣe pé àìṣe ń wówó káàkiri.
Wo bí, kì í ṣọ̀rọ̀ owó ni mò ń sọ o. Ọ̀rọ̀ owó tá a máa ná kọ́ o. Tó bá jẹ́ towó ní kékeré nìyẹn o. Sórí ọ̀rọ̀ iléèwé aládàáni àti ti ìjọba tá à ń sọ yìí, tó bá wo iléèwé ìjọba wá rí pé àwọn tí wọ́n ń kọ̀yàn ń bẹ̀ wọ́n kájú wọn o. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Wo iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní tìjọba, kò sí olùkọ́ tó lè wà nírú iléèwé yẹn tí ò ní ní NCE. Kò sí, ìjọba ò gbà àì ní NCE. Ṣùgbọ́n ìwọ lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti aládàáni, àwọn ọmọ kan tó jáde secondary school tí wọn ò ríṣẹ́ lọ́kàn dájọ́ síbẹ̀. Àmọ́ àwọn ìjọba ò jẹ́ káríjà àwọn gbè, kùdìẹ̀kudiẹ tó wà lára wọn Òní wọ́n ti léèwé torí pé kóòtù wà níbẹ̀, wọn ò dẹ̀ rí ohun tí wọ́n lè ṣe sí i láti má jẹ́ kí gbogbo irú ìṣekúṣe báyìí kó wà nínú iléèwé. Anyway, ń gbọ́, ṣé ìwọ fẹ́ kúrò ní yunifásitì ti ìjọba lọ sí ti aládàáni?
Bẹ́ẹ̀ni, Daddy.
Ẹ bó ṣe fẹ́ nìyẹn. Ah, ìwọ àti màmá ẹ ti jọ pa.
Ah, Daddy, ní kò ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo, máa fẹ́ kẹ́ ẹ wò, ẹ wo obìnrin lọmọdé yìí. Tó bá yẹ pé ọkùnrin ni mi ní sọ̀rọ̀. Tá a máa fi sọ pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, ọkùnrin sí lè káàkiri. Tá a máa fi pajú pé ó ti lóyún. Ṣé mọ̀?
Ń gbọ́ níní, ọkùnrin ti ń lé ẹ.
Rárá o.
Ẹ kí ló dé tó wá ń yún orí?
Wọ́n yún mi nì.
Nǹkan tó ń bèbè lẹ́nu ìlú tó yẹ pọ́kùnrin ni mi ní sọ̀rọ̀.
Ní wọ́n ti ń lé ẹ.
Èròyà bọ́ọ̀mù ọbẹ̀ yẹn lóko. Adìyẹ rà gàbọ́ ọmọ rẹ̀. Ọlọ́mọ kò kìlọ̀ fún o. Ojú àṣà àlàyé máa
Ẹ dúró náà, ẹ̀gbọ́n mi, ẹ já mọ́ lóko ká lọ rè gbẹ̀gẹ̀, ṣùgbọ́n ẹ̀gẹ́ lọ́nà lọ rè gbé.
Lóòótọ́ ni àbúrò mi, ṣùgbọ́n òkété tí mo sọ fún ọ lánàá pé mo lé wọ sàn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kì í lọ, igi mo fi dí pamọ́ bẹ́ẹ̀ kì í tí ì lè lọ bá wọn nísìn. Ìdí gan lébi ọwọ́ ara rẹ sì nìyẹn nu ògán yàn rẹ bá pátán nísìn yìí, bó bá délẹ̀ tán nísìn, orí ọmọ lọ́mọ jàdùn pọ̀ mu o já ló jẹ́.
Ojú àṣà àlàyé máa dẹ o. Ìdá mi jò wéré. Àánú rọ́kọ̀ èyí máa dẹ̀yìn. Ojú àṣà mi kẹ́kọ̀ọ́ wé mi ké. Èròjà bọ́ọ̀mù ọbẹ̀ yẹn lóko. Adìyẹ rà gàbọ́ ọmọ rẹ̀. Ọlọ́mọ kò kìlọ̀ fún o.
Igi ẹ̀ mo fẹ́ yọjú.
Ojú àṣà àlàyé
Fò jáde fòkì.
Ìdá mi jò wéré.
Ọgbọ́n tó bá lọ́mọ ọlọ́wọ́ gbé.
Ẹ jẹ́ fún ládàá.
Orí àbúrú mo ní o má dàda ní òfin hàn kan oníkan fún mi ládàá.
Ẹ̀gbọ́n mi, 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 ẹ gbà mí ó yẹ, ẹ gbà mí aládùúgbò. Ẹ gbà mí o, aládùúgbò, ẹ gbà mí o. Yé, yé, ah, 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 yé, yé, aládùúgbò, ẹ gbà mí o, gbà mí o.
Ojú pé o, mo lè à ń rè. Ẹ kú ọjọ́ mẹ́ta. Mo lè à ń rè. Ẹ wá kí
Ó ti gómìnà àmàlà ká ní.
Mo tiẹ̀ ti dáná òun. Mo ń dáná òun. Ẹ wá wá fìkàlẹ̀ sí àdúgbò mi. Wà ní lọ sí lóko àná.
Lànà ìwọ kọ́ ẹ̀. À ń bàbá mọ́nímọ́ní, wọ́n ní kì í dé bá ní ayé rí gbàngbà ní kan lọ́rọ̀.
Kí ló dé?
Ìbídùn ìwọ kọ́ ẹ̀.
Bàbá mi.
Iná ọmọ ò ní jó ọmọ.
Àmín.
Bẹ́ẹ̀ ni.
Iná ọmọ ò tiẹ̀ ní jó mi ni.
Ò ní jó ọ.
Àmín, àmín.
Ẹ̀yìn tó bá ṣẹlẹ̀, àwọn kan máa gbẹnu gbèkúgbè.
Kí ló
Àní bí ọba lọ́lù tí ẹ pa.
Ẹ kọ́nà kí ló ọ̀rọ̀ yóò yé mi, kí ni tó dé má bọ̀ mí ń bọ̀ kókò, kí ló ṣẹlẹ̀, ẹ dákun.
Ìbọ̀ kókò kọ́, ní sùúrù, àwa tiẹ̀ náà ni.
Ẹ̀gbọ́n mi, kí ló dé?
Ẹ̀yìn wọ́n ní bọ́mọdé ń rebi adógún ọdún.
Bágbà ń lọ adọ́gbọ̀n oṣù. Ọmọ yìí lọ wọn ò dàgbà kọ̀ọ̀kan.
Ẹ dúró bàbá. Ẹ̀gbọ́n mi.
Ṣe bíbí nǹkan bá ti délé ó délẹ̀ náà nù, ká sáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ ìwo, ẹ dúró ná. Ẹ dúró o.
Sórí tó bá ti délẹ̀ bá èèyàn gbà fi lédùá náà ni o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tó ti gbọ́.
Ṣé kìí sáwọn ọmọ tí mo rán lóko ní nǹkan mú?
Sọ̀rọ̀ àwọn ọmọ kan lóko.
Ee, mo rán àwọn ọmọ lóko.
Ajẹ́pọ̀n náà ni. Àwọn ni. Àwọn.
Ẹgbẹ́ mi, ta ni mo ṣe?
Mi ò like ẹ o. Mo ń fojú tẹ̀lé gbogbo block táwọn ọmọ yẹn ń gbé látàárọ̀ o. Mo ò dẹ̀ fẹ́ kọ́gà pariwo mọ́ mi o. Mi ò like ẹ o.
Senior, ẹ bá ní sùúrù náà. Ẹ̀yin náà mọ̀ pé búlọ́ọ̀kù yìí a gbọ́dọ̀ fọ́, tó bá fọ́ ìsinmi ẹ máa lẹ́ni fún wa lówó. Ṣe bẹ́ẹ̀ gan ti ṣiṣẹ́ ìrìnà.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe tó ń jọ yín lójú? Nígbà tí mò ń gbé block, mò ń gbé méjì lẹ́ẹ̀kan náà náà. Báwo lẹ ṣe ń ṣe báyìí?
Ọ̀gá mi ní láìkẹ́ máa complain rárá. Ṣé bá jọ ń ṣiṣẹ́ ìtẹ́lẹ̀ ni? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bó ṣe rí.
Tó bá dẹ̀ dìrọ̀lẹ́, ìwọ ló máa lead àwọn bọ́ọ̀sì wa ní iye owó kan la fẹ́ gbà, iye owó kan la fẹ́ gbà.
Ó yẹ kó yé yín wípé ẹni tó bá ṣiṣẹ́ ó di dandan kó gbowó. A gbọ́dọ̀ gbowó tá a bá parí iṣẹ́ wa náà. Ẹ farabalẹ̀, a máa ṣe dáadáa. Ẹ ká gbowó tó bá di ìrọ̀lẹ́. Ẹ̀yin ẹ máa wò wá ràn. Ẹ wò ẹ̀yin gan yára.
Ẹ kúṣẹ́. Ọmọdé ìkọ́ ni mò ń rí ní Tọ̀míwá.
Ẹ Tọ̀míwá òun ni. Òun ní má bá mi supervise gbogbo iṣẹ́ tí n bá ń ṣe. Ẹ mọ̀.
Mo mọ̀. Àmọ́ ẹ jẹ́ ká bẹ́gi dí ọ̀nà ọbẹ̀ yẹn. Sìmẹ́ǹtì tẹ́lẹ̀ fẹ́, mo ti bá yín arrange wọn kó wá fún yín lọ́sàn-án. Ṣó ti yé ń sìn? Ọ̀rọ̀ owó yín dẹ̀ rèé, lágbára Ọlọ́run tẹ́ bá yanjú iṣẹ́ lénìí, ẹ wá bá mi lé lálẹ́. Ṣé ń gbọ́ mi? Màá ti ṣètò ẹ̀ lẹ́ẹ̀kalẹ̀ fún yín. Èmi náà fẹ́ dé Ìdúmọ̀tà kémi náà sin gbèsè lọ. Gbèsè díẹ̀.
Ó dà bẹ́ẹ̀ torí àwọn ọmọ tí wọ́n bá wa ṣiṣẹ́ ẹ mọ̀ àti ń lọ sópin ọ̀sẹ̀, wọ́n sì ti fẹ́ máa kàn mo ní owó wọn tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹ̀yìn nígbà tá a bá wá yanjú eléyìí tán, kíní irin linted tá a fẹ́ lò. A lè wá ṣe quotation rẹ̀.
Ẹ ẹ ṣe kò sí wàhálà. Kò sí wàhálà, ẹ ṣe.
Ẹ ra Ẹ ṣeun.
Mo ní kí n sáré yọjú sí ẹ náà ni.
Ẹ mo ń bọ̀ bẹ́ẹ̀. Ẹ mọ̀ ẹ wo ẹ jára mọ́tẹ́ yìí o.
Ah, bàbá.
Ẹ jára mọ́tẹ́ yìí o.
Mo fẹ́ kí èmi ìyàtọ̀.
Ọ̀rọ̀ tí yín náà mo tó ń sọ fún.
Báwo lára yín sìn? Ṣé ẹ ti lọ gba àwọn oògùn yín? Pẹ̀lẹ́.
Ẹ rọra o. Ẹ fẹ́ rí mi. Mo ń bọ̀ àbí?
Omi tá a bá dà sórí ilẹ̀ ló kàn. Òjò nírọ̀ àròdà láyé. Òrùn onírọ̀ kó má rọ̀. Àṣebí ṣe bàjẹ́ o. Ẹ ó bá èrè
Ṣé o?
Ọmọ yẹn á sọ̀rọ̀ ayọ̀ àtàlàáfíà.
Àmín, àmín.
Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín? Ṣé rí ìkọ̀kan nínú àwa oníṣègùn òyìnbó jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà, asúmágbà. And nínú gbogbo test tá a ṣe fún ọmọ yín tá carry out, a rí nǹkan tó lè máa dẹjọ́ láì tí máa bímọ.
Ah, ẹ mà ṣeun dókítà.
Àti pé oṣù ètùtù kọjá.
Ẹ wò ó, ó ti lé lọ́dún kan pàápàá.
Màá fẹ́ gbà yín níyànjú. Ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ má bínú.
Àárín ìbínú báwo ṣe bí èmi lẹ fẹ́ bá sọ̀rọ̀. Tèmi lẹ fẹ́ sọ̀rọ̀ mo gbọ́rọ̀ ni.
Bí akẹ́tẹ̀sẹ̀ lè bọ̀.
Ẹsẹ̀ lé.
Bẹ́ẹ̀.
Ẹ tí n bá ṣì ń gbọ́ kí n jáde sí kọ́lẹ̀ wí.
Ṣe dá ẹ máa Ẹ má yẹ kó yà yín lẹ́nu pé mo ní pé kẹ́tẹ̀sẹ̀ lè bọ̀ o.
Ó ti yé mi. Ọlọ́run o. Ọ̀dẹ̀ ṣe dọ́kítà. A ṣe mo dúpẹ́.
Níní, èló ló mú inú àpò ṣòkòtò mi?
Àpò ṣòkòtò yín? Mi ì mówó ń bẹ̀ o.
O mówó ń bẹ̀?
Daddy mi ì mówó lápò ṣòkòtò.
Ṣòkòtò tí mo ní kó kó fún dry cleaner ni o.
Ọ̀, owó tí mo bá wọn ti kó sórí tébù, mo bóyá mọ́mì lọ kó ẹ̀bìrì lọ́wọ́ wọn náà, mi ì mówó.
Ẹ ₦4,000 ni mo kó síbẹ̀ àbí kó tún lé díẹ̀. Ìgbà tí màá wówó tó kó sórí tébù, 2,000 plus ló wà ń bẹ̀.
Daddy mi ì mówó nú àpò ṣòkòtò yín. Ẹ béèrè lọ́wọ́ mọ́mì náà, mi ì mówó ń bẹ̀.
Kí n béèrè lọ́wọ́ mọ́mì ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣó lè ní màmá ẹ̀ ni?
Ẹ lè béèrè lọ́wọ́ mi, sọ pé òun jalè, wọ́n lè. Kí ni kí ni?
Mo ní owó tó wà nínú àpò ṣòkòtò mi tó bá mi kó kúrò tó kó sórí tébù. Ó dẹ̀ lóun kó kúrò ń bẹ̀. Èmi mọ̀ pé owó tó wà ń bẹ̀ lé ní 4,000. Ṣùgbọ́n 2,000 plus lèmi bá lórí tébù tó lóun kó sí. Mo dẹ̀ bí ó ní kí n béèrè lọ́wọ́ màmá òun, wá ní ṣé ó lè ní màmá ẹ ni?
Bàbá ẹ̀ ló lè. Iye tẹ́ kó sínú àpò yín lẹ rí yẹn. Ìṣojú mi ló ṣe kó síbẹ̀.
Ó dà. Ẹ máa kó mi lówó. Ọlọ́run á máa fún yín jí o.
Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà lè máa kó sínú àpò yín. Torí iye tẹ́ kó bẹ̀ lẹ bá. Bí bá tiẹ̀ ti mọ̀ ni màá ti nà.
Ààbò ọ̀nà àdìjọ̀gbọ̀n. Màá bẹ́ẹ̀ fà á. Ní tí màá fi yọ́ lára ẹ̀ á ju oyè yẹn lọ.
Ẹ̀yin èèyàn mi nínú ilé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò tá a ti ń dánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀sìn. Ní òní a ti lọ gbé àáfà wa wá, àáfà Alhaji Hasan Olúwalógbọ́n. Ẹ jọ̀ọ́ ẹ bá wa kí àwọn èèyàn wa nílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Àáfà, kí ni nǹkan tí ó ń jẹ́ àmọ́nà?
Mo máa ti rò pé bàbá yìí ti parí. Ok, ní ṣáà ní Friday. Ah, mo máa ń like ẹ̀yìn wá sí ẹ̀ gan-an. Ó máa ń múyàn lára báyìí ni.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi hamda. Alhamdulillahi sukura. Alhamdulillahi rabbil alamin. Ohun tí à ń pè ní àmánà, ọ̀rọ̀ tó lágbára ni, tó mú òkè láti fi sídìí, torí pé ó wúwo jù nínú Àlùkùránì gan, ó wúwo nínú ọ̀rọ̀ Ọlọ́run gan débi pé tí èèyàn ò bá ní àmánà láyé, yóò jìyà láyé, yóò jìyà níjọ́ ń gbé ní àlìkíyámọ̀. Níta wá ń pè ní àmánà yìí, òun náà ní ká rí i pé nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wà lọ́wọ́ wa, ẹni tó sì ní ẹ̀tọ́ yìí, a gbọ́dọ̀ láti dá padà fún. Tá a bá dá padà fún, wàláì tàláì sùnmọ́ bíi láì làsí láìláì láwùwà, yóò jìyà láyé, yóò jìyà níjọ́ ń gbé ní àlìkíyámọ̀. Even láti ìran kìíní dé ìran kẹwàá, àwọn ọmọ ọmọ rẹ̀ ó máa jẹ ni. Gẹ́gẹ́ bí n tá a ti mọ̀ yìí pé kínní wà lọ́wọ́ wa, either pamọ́ ní o, àbọ̀wọ̀n ní gbangba. Ẹ rí i pé àwọn Yorùbá máa ń sọ̀rọ̀, wọ́n á ní ọ̀tá fàsókè yìí ló borí, bọ́ba ayé ọ̀bá rí tọ̀run wò. Àwọn bàbá wa yìí wọ́n ní ọgbọ́n, wọ́n ní làákàyè, àìní àkọsílẹ̀ ló ń dà wọ́n láàmú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, tó o bá ní ẹ̀tọ́ kan tó o wá rò pé Ọlọ́run èèyàn ò rí ẹ, Ọlọ́run ọba fúnra rẹ̀ rí ọ. Àwọn ẹ̀tọ́ yìí o gbọ́dọ̀ láti ṣe fún ẹni tí ó tọ́ sí. Tó o bá ṣe fún, ìjìyà ni. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí èèyàn bá kú tó bá jẹ gbèsè, táwọn àáfàá bá fẹ́ ṣe àdúrà fún, wọ́n ó béèrè lọ́wọ́ àwọn aráàlú pé ǹjẹ́ ẹni tó kù yìí o, ẹ ó jẹ gbèsè o, ẹ̀yin tẹ́ ẹ bá tó jẹ lówó, ẹ wá sọ ń ta gbangba báyìí.
Ẹni tó bá jẹ lówó ń gbọ́dọ̀ láti bọ́ ta pé ẹni tó kù yìí jẹ́ òun lówó o, àmọ́ òun ò yọ̀ǹda ẹ̀ fún. Àwọn ẹbí ẹ̀ gbọ́dọ̀ láti sanwó yìí. Àmọ́ tó bá lọ jẹun lówó àmọ́ òun yọ̀ǹda ẹ̀ fún, wàláhì tàláhì súnmọ́ bíi láìláṣí láwọ ó fìrì. Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún. Táwọn ẹbí ọba wa san òkú ìní ń fìyà jẹ torí pé yóò jìyà náà sáré, yóò tún jìyà jọ̀ ń gbé àlìkámọ̀. Bóńgàn tó wá jẹ gbèsè tó wá fi kú yìí, bọ́ bá wá dọjọ́ ń gbé àlìkámọ̀ lẹ́yìn gbọ́ bá jìyà tán, yóò tún padà tún sí owó tó jẹ yìí, yóò padà san fẹ́niyẹn náà tẹ́niyẹn náà bá kú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ni. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wàkọ́ọ̀lù múmìnì wàlí múmìnàt, pé gbogbo ẹ̀dá lọ́kùnrin lóbìnrin tó jẹ́ onígbàgbọ́ òdodo, ó ní wàkọ́ọ̀lù la ilaha illallah, wípé kò sí Ọlọ́run mìíràn, kò sí ẹnì kankan lẹ́yìn Ọlọ́run Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, àtúnfi òun tó ń jí òjíṣẹ́ tọ́lọ́run bá rán. Ọlọ́run náà ló wá rán ànábì yìí láti jẹ́ kí kó máa jẹ́ kí ìkìlọ̀ fún gbogbo wa, láti jẹ́ pé gbogbo nǹkan tí ò tọ́ àti tí ó tọ́ ká mọ̀ pé eléyìí o kò tọ́ o, eléyìí o ó tọ́ o. Inú rẹ̀ náà ni àmọ́nà tá à ń wí wa, torí tá a mọ̀ pé kò tọ́ ni pé ká jẹ àwọn èèyàn ní nǹkan ká mọ̀ fún wọn, ká wá wò pé bóyá bí yìí ò rí a, àwa àgọ́ pamọ́. Ọlọ́run ọba ń fúnra rẹ̀ rí a, ọ̀tá fàsókè yìí doborí, bọ́ba yóò bá rí tọ̀run wò ó. Nípa báyìí mo rọ gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ̀dá onígbàgbọ́ ni wá ni tàbá jẹ́ ẹlẹ́sìn àbáláyé, ẹ jẹ́ ká fi ìpayà Ọlọ́run bá kún ọ̀rọ̀ wa, ká sì mọ̀ yìí pé kódà ká máa jẹ ògùn olóògùn mọ́ ògùn tiwa. Tá a bá ti ń fi ìpayà Ọlọ́run bá kún, tá a sì jẹ ògùn olóògùn, tá a wò pé gbogbo nǹkan tá a bá ń ṣe ká mọ̀ pé Ọlọ́run bá ń rí wa, tá à ń fi ìpayà Ọlọ́run bá kún, wàláhì tàláhì sùnmọ́ bíi láìláṣílá, ìrọ̀rùn ni ó jẹ́. Olórin kan ní àti bọ́lọ́ ń dúró yín ló ṣòro àti rárán sí rẹ̀ ìrọ̀rùn.
Mi ò sùn jàre, oorun yẹn ò wá.
Kí ló dé?
Inú mi ò dùn rárá, ọkàn mi ò balẹ̀.
Kí ló dé tọkàn yóò balẹ̀?
Ṣorí láti ìgbà tí mo ti wo ètò tí àwọn mùsùlùmí máa ń ṣe lórí amóhùnmáwòrán yẹn, èyí tá a jọ wò lánàá, ọkàn mi ò balẹ̀ mọ́, inú mi ò dùn pàápàá.
Bí báwo?
Ó tún sọ pé bí báwo ni, ṣé bó mọ nǹkan tó wà láàrin mi àtọ̀rẹ́ mi díẹ̀ kọ́lá? Ṣe ló dàbí pé gbogbo ọ̀rọ̀ tí ọkùnrin yẹn ń sọ pátá lórí tẹlifíṣàn bí ìgbà tó jẹ́ mi ló fi ń bá wí, ó mọ̀ọ́mọ̀ fi ń kàn mí lábùkù, tó ń àtàkì mi, ó wá ń jó mi, ó ń jó mi lára, jó mi lára bí abẹ́rẹ́ ni, bí ìgbà tó ń fa abẹ́rẹ́ ń gúnyàn lọ̀rọ̀ tó ń sọ yẹn.
Ṣé bó wá jẹ́ pé ẹ̀rí ọkàn jẹ́ yín báyìí? Kí wàá ní nǹkan tá a fẹ́ ṣe ń sìn báyìí?
Ṣé o rí bó ṣe ń ṣe mí nísìnyí ni pé owó ta kúkú ń wí náà n tó ti bí fún wa ìlọ́po ìlọ́po ni, kí n wá wá bí n ṣe máa mú èyí tó bá jẹ́ titi wọn kí n dá padà.
Dá bẹ́ẹ̀ ṣe rò ó dáa náà bẹ́ẹ̀, torí wọ́n ní kéèyàn fi nǹkan yàn fún ní nǹkan kókó èèyàn lè balẹ̀. Ẹ báwo lẹ ṣe máa wá rí àwọn ọmọ yẹn tẹ́ máa kó nǹkan wọn fún wọn? Nítorí ẹ wo èmi náà, mi nǹkan fẹ́ sọ fún yín ni o. Nǹkan tó ń ṣe èmi náà, mi nǹkan sọ fún yín ni o. Ẹ̀rí ọkàn jẹ́ kémi náà gbádùn.
Kò sóhun tọ́lọ́run ò lè ṣe, màá rí wọn, màá rí, màá kó èyí tó bá jẹ́ tiwọn fún un.
Ó dáa, Ọlọ́run á dẹ̀ fún wa rí.
Àmín.
Ẹ wá sùn sí i, ṣe ti gbọ́? Ẹ̀sùn ẹ ti mọ̀ pa máa dákun nìkan padà fún ẹ̀sùn yín.
Ọ̀gá. Ẹ bóyá tó bá rẹ̀ mí tẹ́.
Kí ni kí n fi ra yín tẹ́?
Ilé ọkọ mi. Ẹ? Ara ò ní ní ọ́, ẹlẹ́dàá mi ò ní jára ó ní ọ́.
Má sódì ọ̀rọ̀ mi tó wà.
Ǹlẹ́ ọkọ mi.
Ẹ rọra ìyá wa.
Pẹ̀lẹ́, ó sọ̀ láyọ̀. Pẹ̀lẹ́ ọkọ mi.
Àmín, àmín, ẹ ṣeun mi o.
Mo rè é mú nǹkan nù ilé náà torí tiẹ̀.
Ah, ẹ ṣé ìyá wa, nǹkan yóò ní bàjẹ́. Má sọ fún mọ́ ara ò ní ní ọkọ mi.
Ire ni o.
Ó sọ̀ láyọ̀. Ó ti tó jáde jáde. Ah, mo sọ. Ọmọ kékeré ló pè é. Mo wá sọ. Jáde. Dákẹ́.
Ọ̀ṣun oníkẹ́ awẹ́dẹ́wẹ́mọ́. Ntorú ni lójú la béèrè oníkọ̀ tó mọlé mọ̀nà ńkọ́ ẹran wa.
Ìyá wa, ṣé o sì.
Ìyá Àdùnní.
Mo jẹ́ yín.
Ó ti ṣe nǹkan ọ̀kọ̀ọ̀kọ̀.
Nǹkan kọ̀kọ̀ èmi.
Ọ̀gbọ́ tó o ti fi wà wára o ti rán láìṣẹ̀ sọ́run.
Èmi ọ̀run.
Ẹ lè mú kú ìyá mi àtúnwálẹ̀ ń wò ó. Ṣé ẹ rí gbogbo ẹjọ́ tẹ́ ẹ rò fún mi nínú ilé, ẹ wàá rò fún ìyá mi mi lè mú kú ìyá mi àtúnwá yìí. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe kankan kan.
Ẹ ṣeun. Ẹ̀yin ìyá bàbá mélèé mú kú. Ẹjọ́ Tinúọlá mo wá mú bá yín o. Ṣé ìyá ṣe ń gbọ́? Torí ẹ̀yin wọ́n ní kédédé bínú ọmọ àlèyàn nífà. Tinúọlá ọ̀rọ̀ rẹ̀ ti sú mi. Bàbá dọ́dọ̀ ẹ̀gbọ́n mi tó jẹ́ díẹ̀ kọ́lá, bẹ́ẹ̀ ń gbà díẹ̀ kọ́lá gbọ́múlẹ̀ báyìí lèmi gbà lẹ́nu ẹ̀. Ń bá bèrè kọ́bọ̀ yóò ní òsì, yóò lọ́kọ̀ wọn gbọ́dọ̀ fún mi. Mo tiẹ̀ lọ́ọ̀kan báyìí. Ọkọ rẹ̀ ti mówó tó fẹ́ fún mi o. Ọba bẹ̀rẹ̀ wàhálà yìí bí sì ń gé jẹ ní ìforísọláyà nílẹ̀ lókùúta ní sàǹkígbe fún oníranjú pọ̀hùn lónìí ọ̀gbọ́dọ̀ fún lówó. Èmi nìkan kì í sì ṣe bẹ́ẹ̀ sí ìyá bàbá mélèé mú kú tẹ́ ẹ mọ́ wọn tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ mọ́ wọn bàbá bàbá wa àwọn tó jẹ́ àgbà ilé wa bí tí ì ṣe sí gbogbo wọn nù àwọn tó já síájú gbogbo wọn ó sà ti mójú ọkọ rẹ̀ ó ti yẹ lára wa. Gbogbo èyí ò tún wá dùn mí o. Káwí káfọ̀ Tinúọlá bá mú díẹ̀ kọ́ látọ́jẹ́ gbọ́n mi lọ́ba pa á kí gbogbo ogún téyìn ní kó lè di tiẹ̀. Ńgbà tá a dé báńkì àkáǹtì ẹ̀gbọ́n mi kọ́ bọ̀ bá yẹ àbá ó ti kó gbogbo ẹ̀ lọ. Ọwọ́ adá báńbi tó bá a dé. Èmi wá fẹ́ kórè bẹ́ẹ̀gbọ́n mi lọ́hùn kí wọ́n jọ mọ́ rèé rò ó bí bá a ṣe é rí kóun náà rí la. Ìdí tí mo fi á bá yín nu o, ìyá bàbá mélèé mú kú, ẹ gbà mí, ẹ ṣàánú mi o, ìyá yóò gbọ́dọ̀ jẹ́ ń gbé.
Mẹ́lẹ̀ mú kú ò, mẹ́lẹ̀ mú kú ò, ọbalúayé ọbalùwọ̀n nànà gbùgbù yáyá ń pápá tẹ̀lẹ̀kù tẹ̀lẹ̀kù lájùbà ọ̀gára lúfẹ̀ tí ké ti gbogbo rúmọ̀lẹ́ lágbo ọ̀gára lúfẹ̀ wọn ò fọwọ́ ọjà rẹ láàmì o. Sọ gbọ́ ẹ̀yà mẹ́lẹ̀ mú kú ìyá mi àtúnwá ó ti gbọ́ ohun tẹ́ wí. Ẹ gbọ́ ó ní ìbéèrè lọ́wọ́ yín pé irú oúnjẹ wo gan ló fẹ́ràn jù.
Ẹ àmọ́ jẹ àmàlà, ó kúndùn àmàlà dúdú bíi kà sí nǹkan.
Ọ̀dà tó bá ṣe bẹ́ẹ̀ ni oúnjẹ ayé ní ọ̀jẹ̀.
Ṣùgbọ́n bò ní ó ṣe jẹ́ bàbá, torí mi ò délé rẹ̀ mọ́ o. Ǹjẹ́ mo ti rebẹ̀ tí mo ní wọ́n bùn lówó tẹ́gbọ́n mi ti fẹ́ fún mi tó ní òsì tó ní ọ̀gbọ́dọ̀ fún mi lèmi ti bu yẹ̀pẹ̀ ibẹ̀ lọ, mo sì ń ní débẹ̀ mọ́, mo sì ń àsì débẹ̀ mọ́, mo sọ èmi sọ máa lè.
Tí mo bá sọ fún yín pé omi ń jóná, ó yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ mi pé kí n lọ rí ibu ewúrẹ́ wa ni. Ọjọ́ pẹ́ mọ̀ mí ẹ̀dá yẹn mọ̀. Jáyọ láre kan lógun òjìtàfà oògùn ní mọ̀pọ̀. Adigaga ni mẹ́ bọ́ra bójúpọ̀ yóò ya àgbà àkàlà ní mẹ́ àbìdí tó oògùn jàbọ̀rù túntún rẹ̀ bọ́ra fìrìjà. Ọ̀sán mi pẹ́ kanrin lásán ni kò ṣeé kájọ òrùn mi gàtàrí lásán ni kò ṣeé ta lófe. Mi àrùn ní gbọ́dọ̀ ti gìdẹ́rù oògùn nù. Oògùn ń bẹ lé, oògùn ń bẹ láka, oògùn fi mọ́ làkà. Làkà. Làkà ju ọmọ nù. Ẹ tí rí nǹkan kan. Ẹ gbọ́, yóò jẹ́ bí yóò jẹ́ lójú ayé, yóò jẹ́ lójú oorun.
Lójú oorun.
Ohun tí ó gùn lọ́nà pẹ̀lú oògùn.
Ǹgbọ́n bàbá, kí ni kò yé mi o? Ṣé èèyàn lè jẹun lójú oorun kó sì wá ṣiṣẹ́ fún lójú ayé bí?
Bẹ́ẹ̀ lè mú kú ní ọlọ́ọ̀rẹ́ gbóúnjẹ fún ẹ wò ó, ẹ gbélé gbọ́, ẹ dára yín lẹ́bi pé ẹ fẹjọ́ sùn mí.
Ah, bàbá, inú mi ò dùn pé mo fẹjọ́ sùn yín ni. Sọ ti yé yín báwọn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bó ṣe rí gan.
Ẹ ṣeun dúpẹ́.
Ẹ ṣeun.
Wọ́n lè mú kú o.
Ìyá.
Wọ́n lè mú kú o.
Ìyàwó ṣàánú mi. Kò mọ̀mọ́. Ṣàánú mi, mọ́jọ́jú mi ó tún rí bí ẹjọ́ torí Ọlọ́run ọmọ mẹ́ta ẹ̀kan tó kù rè ẹ gbà mí.
Màmí bẹ́ẹ̀ tí ẹ wo kúnlẹ̀ abiyamọ jọ tẹ̀mí mi ẹ̀ẹ́dẹ̀ wo tèmi mọ́ ọjọ́kúnlẹ̀ mi báyìí. Màmí.
Wọ́n sọ̀rọ̀ ayọ̀ máa ṣàtúnṣe, máa ṣàtúnṣe. Ṣàánú mi.
Ṣíṣe rè ọ wà á rí ilé wọn. Ó rè fẹ́nu rẹ sọ́ńtọ́ ṣe. Ọ sì bẹ̀ wọ́n gidigidi. Kọ́mọ rẹ ó lè sọ̀ láyọ̀. Gbọ́ o, tó o bá wá ṣe èyí kó tó tó ọjọ́ 7.
Ẹ ṣàánú mi. Ṣé ẹ jẹ́ n béèrè béèrè kan, ẹ jọ̀ọ́. Ṣé tí n bá ti lọ bẹ̀ wọ́n, ṣàánú ni máa bí wẹ́rẹ́, ṣàánú mi.
Ọtán ara rẹ̀ ó yá, yóò sì bímọ. Wá gbé.
Mami, ẹ wò kúnlẹ̀ àbíamọ. Mami, èyí padà ní mi wà gbọ́dọ̀ mami.
Ara ò ní ní ọ pẹ̀lú ọkọ rẹ̀.
Mami, tètè wá tún ṣe.
Ara ò ní ní ọkọ rẹ̀.
Ó ní mi, mami.
Mo wà túnṣe.
Ara ò ní.
Ẹ lóko sí ẹ.
Tètè lọ, tètè lọ kó ṣàtúnṣe pẹ̀lú ọkọ rẹ̀. Ara ò ní ní.
Tọ́míwá. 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 Bọ́dà wáyé.
Ẹ̀yin chief, wọ́n ní pé kó yọjú sí àwọn pa wọ́n fẹ́ rí ẹ.
Èmi? Kí ni mo ṣe?
Àkọsí láburú kẹ́kẹ́ àlejò bàbá tó ní sẹ́ẹ̀tì tá a wà yìí ni. Kò sí nǹkan kankan. Bí n ti ń wò ó, ó dàbí ìgbà tó yẹ pé wọ́n mú ẹ níbì kan. Nígbà wọn wá béèrè pé ṣé wọ́n ní kódà àwọn náà kàn sẹ́kọ̀ọ́ ẹ̀ mọ́ wá ní ìwọ ni pé wọ́n lò ó sì máa bá mi supervise gbogbo iṣẹ́ tí n bá ti gbà. Ó rí wọn nídìí ọkọ̀ wọn ń ta kọ́ lọ́ọ́ wò wọ́n ń bẹ̀. Kò sí nǹkan kan.
Ẹ káàsán sà. Ẹ káàsán sà. Adúpẹ́ sà.
Ó tiẹ̀ rò wípé ó yẹ kẹ́ ẹ béèrè mi.
Ah, daddy, mo try gan-an. Mo try láti wá yín, but gbogbo effort mi kò prove abortive ni. Mi get in touch.
Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ló gbaṣẹ́ mọ́lémọ́lé?
Ah, problem ẹ bẹ̀rẹ̀ láti ìgbà tí daddy ti kú. Wọ́n dẹ̀ wà lọ́dọ̀ wọn bí báyìí. Ó ti pẹ́ gan-an tí mo ti wà lọ́dọ̀ wọn. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí kí n máa bá wọn gbé block, so wọ́n ń sanwó fún mi per block tí bá gbé. Ìgbà tó ọ̀gá wá rí i pé mò ń ṣe dáadáa, wọ́n á promote mi sí supervisor.
Ò ń bá wọn gbé block?
Bẹ́ẹ̀ ni sir.
Is that bad?
Ah, ó terrible gan sir o.
Ọlọ́run ọba o.
Ó terrible gan.
O ò lọ iléèwé mọ́ ni?
School. Èmi ti drop out. Ìgbà tí ò sówó mọ́. Ti drop out.
Àbúrò ẹ̀ ń kọ́ Fèyí?
Ah, Fèyí wà, Fèyí wà. Mo make sure pé òun ò drop out ní tẹ̀. The little change tí mò ń rí níbi iṣẹ́ yìí, mo fi ń finance education tẹ̀. So òun ṣì wà ní school. Ṣé mọ̀ pé obìnrin lòun? Ilẹ̀ obìnrin ò dẹ̀ ń pẹ́ ṣú.
Má ṣe o. Ìyá àgbà ńkọ́?
Ah, ìyá àgbà wà dáadáa. Ọ̀dọ̀ wọn ni èmi àti Fèyí wà.
Ọ̀dọ̀ ìyá àgbà lẹ́ ń gbé?
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ wọn la wà. Ọ̀dọ̀ wọn la wà.
Ah. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Bí ìpìlẹ̀ bá bàjẹ́ tó lódodo dà. All right. Àti wá àti àbúrò ẹ, ẹ wá rí mi nílé.
Okay sir. But daddy, mi mọ bí tẹ́ ń gbé ń sìn o.
Oh, I see. Okay. Ṣé o mọ abúlé Ẹ̀gbá dáadáa?
Bẹ́ẹ̀ni sir.
O mọ ibi tí àwọn taxi máa ń park sí ńbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni sir.
Tó o bá débẹ̀, béèrè lọ́wọ́ any one of them. Sọ wípé òun lọ sílé bàbá ẹlẹ́ṣin.
Okay sir. Ṣé ẹ̀yin ni bàbá ẹlẹ́ṣin ni?
Ẹ tí wọ́n bá ti béèrè bẹ́ẹ̀, wọ́n á mọ bọ́n ṣe máa direct ẹ.
Okay sir. Ó dáa sir.
All right.
Yes sir.
Make sure pé wá o.
Ẹ àǹtí ńkọ́?
Pẹ̀lẹ́, àlàáfíà ni gbogbo wọn wà. Àlàáfíà ni wọ́n wà.
Ẹ bá mi kí wọn. Okay sir.
Gbogbo pẹ̀lẹ́ my dear.
Ẹ ṣé sir. Thank you sir.
Mo kí àbúrò ẹ o.
Á gbọ́ sir.
Tọ́míwá, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú wa.
Ẹ màmá àgbà ńkọ́?
Àlàáfíà ló wà.
Ilẹ̀ Fèyíṣará, báwo ni ọkọ mi? Báwo ni school ẹ̀?
Fine ma.
Fejú síwèé ẹ̀ òṣò ti gbọ́. Ẹ Ọlọ́run á dẹ̀ dúró tì yín.
Ní agbára Ọlọ́run, ayé sẹ̀sìn ò lè jẹ irú díẹ̀ àjẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà ni. Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà ni. Ẹ pẹ̀lẹ́. Iṣẹ́ ńkọ́?
Àlàáfíà sà.
Fèyí, iléèwé tiẹ̀ ńkọ́?
Fine, sir.
Ṣé ẹ jà o?
Yes, sir.
O kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Ó ti sir.
Ọpẹ́ ni fún Olúwa.
Àmín.
Bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ńgbà tí bàbá yín tó wà láyé, èmi àti ẹ̀ báyìí la rí, àbí bẹ́ẹ̀ kọ́? Torí ẹ̀ kì í ṣọmọ kékeré mọ́. Ìgbà tí ó dẹ̀ tún ti ṣe bó ń ṣe ṣe yẹn tó ti fi kú ṣe àgbà wa, kò yẹ kí adìyẹ kú ká dẹ̀yìn ẹ̀ nù. But ó dùn mí, time tó yẹ kí n rí yín kí n lè ṣe nǹkan tí ó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, mi ò rí yín. Àmọ́ a dúpẹ́ wípé ẹni tó kú àtẹni tó sọnù wọ́n padà tún ríra wọn he. Ṣó ti yé yín? Èyí ló já sí wípé gbogbo ohun tó yẹ kí n ṣe tẹ́lẹ̀ mò ń láti ṣe báyìí. Ẹ̀tọ́ yín ni, ẹ̀tọ́ bàbá yín ni. Torí pé tó bá jẹ́ òun ló wà láyé, á ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ ọ́. Ipò tí mo bá ìwọ lọ́jọ́ tí mo rí ẹ yẹn, ibẹ̀ yẹn ò tọ́ sí ẹ. Yes, kò ń ṣe portion náà. O gbọ́ nípa ìdí èyí, ilé mi tó wà ní Jinadu Crescent, mo fẹ́ kó lọ síbẹ̀, four flats ni, mú kan bẹ̀, ìwọ àtàbúrò ẹ, ẹ máa lò, mo yọ̀ǹda ẹ̀ fún yín. All right, hold it, hold it, hold it, hold it. Kò tán síbẹ̀. Tó bá di lọ́la, bóyá wọ ni o, bóyá ẹ méjèèjì ni o, kò sí ṣòro, ẹ wá bá mi, màá fún ẹ ní ₦500,000. Bẹ́ẹ̀ ni, kó o lọ fi bẹ̀rẹ̀ sí wá nǹkan kan ṣe. Tó bá wá di ẹ̀yìn oṣù 3, tó o bá lò judiciously, màá tún wá fi kún. Ó ti yé, ó jẹ́ nǹkan tí mo torí ẹ̀ ní kẹ́yìn méjèèjì kẹ́ wá. Fèyí, ìwọ ń tiẹ̀, owó iléèwé ẹ̀ ní gbogbo ìgbà lóòrèkóòrè wàá máa gbà lọ́wọ́ mi. Ó ti di responsibility mi and I have to carry it. Yẹ ká ṣe ìfilẹ̀ bẹ́ẹ̀ náà.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á tún sí yín náà ṣe. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín. Nǹkan tẹ máa fi ṣe bàbá lórí wa àti fún àwọn àbúrò mi, Ọlọ́run ò ní fi wọ́n yín. Gbogbo nǹkan tẹ́yin náà bá tún wá dáwọ́lé á túbọ̀ yọrí sí rere. Ẹ ní kábàámọ̀ láéláé. Ah, daddy, ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe fún wa yìí o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ daddy. Ẹ ṣeun gidi gan.
Ẹ ti mọ bí at any given time tẹ bá ti ní nǹkan tó rú yín lójú, ẹ máa bọ̀. Èmi bàbá yín rè, bàbá yín ni mo jẹ́, bàbá yín ni mo jẹ́. Torí n tó wà láàrin èmi àti díẹ̀ kọ́lá ó kọjá bẹ́ẹ̀.
Ẹ gbọ́dọ̀ tún jà mọ́ láyé níjọ́ tẹ́ ẹ bá jà. Ní tí n ó fojú yín rí òní da ẹ̀yin méjèèjì gbẹ̀yìn ọmọ kéékèèké báyìí tẹ́ ẹ̀ mọ̀jú kẹ́ ẹ máa bára yín jà lọ, ẹ tún á máa yan òdì tí nǹkan rí lẹ pé ni. Tó bá ṣe ará àta lọ́pàá kẹjà nù yín, ṣé ẹ lè gbèjà ara yín? Wọn ò gbọ́dọ̀ gbọ́ pé ẹ tún jà mọ́ o. Ẹ gbọ́n bí ará abo tọ̀mí wà kọ́ yìí. Rárá o, tó o tó o, bàbá mi.
Màmá.
Èmi nìkan tán, baálé mi gbogbo.
Ẹ káàbọ̀.
Àlàáfíà ni.
Báwo ni?
Ilé ọkọ mi, àlàáfíà ni.
Adúpẹ́.
Baálé mi.
Ẹ pẹ̀lẹ́.
Ó ẹ̀lẹ́.
Ṣé dáadáa la bá yín?
Àdúpẹ́.
Sára yín le dáadáa.
Tí ò sí wàhálà kankan.
Adúpẹ́ fọlọ́run.
Ilé ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́.
Yóò máa dáa fún yín báyìí ni. Ọlá yín ò ní débi tó dé ìkọta kú o, yóò túbọ̀ máa lọ síwájú ni. Èmi náà wàá gùn lẹ́mìí, wọ́n jẹun yín pẹ́pẹ́ kárí ọkọ mi. Èéṣe èyí yóò wá pọ̀ jù, ẹ fẹ́ sọjọ́ òbí mi ni e. Èyí ọ̀wá tó pọ̀ jù tọ̀ mí wá, ọmọ bá ń jẹ́.
Mélòó wá leléyìí? Ẹ pẹ̀lẹ́.
Ó bá ń jẹ́ ìwọ ọmọ yìí.
Kẹ́ padà wá bá wọn gbé aṣọ ẹ.
Mo ti mọ̀ pé oúnjẹ tèmi nífẹ̀ẹ́ sí.
Mo mọ̀ pé ráìsì ni.
Túwó ni mo fi ń ro túwó ni wọ́n wà bá ń ṣe gbẹ̀gìrì lé lórí. Oúnjẹ mi ló ń jẹ àgbà náà.
Ẹ pẹ̀lẹ́.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ jù báyìí lọ. Ọláàárẹ̀ ò ní débi tó dé yìí takú. Ẹ máa bọ̀ náà lé káyọ̀ ọkọ. Nínú sẹ́rí lóbi yàn bọ́sẹ̀ ní nọ́ọ̀sẹ̀ káàkiri àdúgbò ni kí n má jòkó ju ẹ má jòkó ju kan náà, má jòkó ju kan náà. Ilé ọkọ mi. Ọkọ mi, ẹ ǹlẹ́, ẹ kújọ́ mẹ́ta, sí ò sí wàhálà kankan?
Àdúgbò fọlọ́run sí nǹkan.
Ọ̀rọ̀ kan lọ́mọ̀ sí bí ọ̀rọ̀. Mo bá sáré mọ̀ níbídùn bá wánú ilé ní.
Ah, àǹtí Bídùn.
Ah, kúkúkú gẹ̀já. Níbídùn bá ní òun ti wá yín títí òun ò mọ bóun ó ṣe rí yín, lọ́ba lóun wá bá mi. Ah, nǹkan bàjẹ́. Ìbídùn wọlé ọlá, Ìbídùn ti sọlé ọlá dahoro. Ìbídùn dán mẹ́wàá wò. Ah, Ìbídùn tó mú mi sunkún. Tọ̀mí wá. Àṣé Ìbídùn lọ́pàá yá yín. Wá sọ bí kí n máa yá jẹ ní, bí kí n máa nà ní nǹkan ní ti èyí ni. Mo wá ń gbọ́ gbogbo ara tó ń tẹ̀lé ṣùgbọ́n mo rò pé mo rò ó, mo rà ròjìnlẹ̀ ọ̀rọ̀. Lèmi fi máa sọ fún yín pé ẹ ṣọ́ra, ayé le, èèyàn ṣòro, èèyàn burú. Ìbídùn ní sùúrù, ní sùúrù. Ìbídùn nítorí pé òun ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀gbọ́n òun, ẹ̀gbọ́n òun èsè fóun, òun wá rò pé ìyá yín ni. Ó ní lòun bá fi mú tìyá yín gbó, lòun fi pàyà yín sọnù. Ìbídùn bà nǹkan jẹ́, Ìbídùn sọ mí sí kólóbó. Orí bí Ìbídùn ṣe ṣe mí. Ìbídùn dájú. Kò sí tí wọ́n ṣe. Bọ̀bá ní bá àbá bá gbé ọ̀rọ̀ àná, àkókò ní lẹ́nìkan bá ṣeré. Àti pé bá a ti wáyé páàrí láàrí. Mo bá fi ní kí n máa wòran. Ní sùúrù, ní sùúrù.
Ṣẹ́rí, ní ti tèmi, mo foríjì wọ́n. Mo dẹ̀ mọ̀ dájú wípé Fèyíṣará náà, òun náà foríjì wọ́n.
Ọ̀kàrí láì.
Ó dẹ̀ dá mi. Nǹkan tá àǹtí Bídùn ṣe ò dáa. Nǹkan tó ṣe fún wa ò dáa. Nǹkan tó ṣe fún wa ò dáa. Màmá, nǹkan tó ṣe fún wa ò dáa.
Ọ̀kàrí, ọ̀kàrí. Ẹ jẹ́ á gbàgbé bọ́mọ tèmi ti yan tí ẹnu. Ebi tí Ìbídùn ọ̀gá ti ń dé bá a. Wàhálà ti dé bá òun náà. Ọlọ́run àtijọ́ ní pé ó tó dájọ́. Tí sìn bàálù ní wọ̀. Ọ̀gbọ́n mi, tìbídùn náà ti dé bá a. Òun náà ti rí ti ẹ̀gbẹ́gún wọ́. Ẹ jẹ́ n gbàgbé lórí bó ti wọ Ọlọ́run. Bọ́lọ́run ṣe fẹ́ lórí o.
Àṣebí ṣe bàjẹ́ o, ẹ ọgbà èrè yìí, mo fẹ́ kẹ́ mọ̀. Ayé ní ọmọ ọ̀run ògbẹ́gbẹ́, omi tá a padà sórí ilẹ̀ lọ́nà. Òjò nílò àròjà láyé, ọ̀run onírọ̀ kó má rọ̀. Àṣebí ṣe bàjẹ́ o,